The enemy Mohbad. Be by dark. Oh God. No, I don't know what's wrong with my phone. Look on freezing. Phone just dey freeze. Tí ẹ kò tiẹ̀ yé mi. I think I wrote it down. I have not written this correctly. Oh, hello. Good evening. Good evening. How are we? I wouldn't be staying too long. I'll try to make it as brief as possible. Even if we spend 1 hour, that would be good. Instead of me not coming out at all. I'm tired. Oh, I'm tired, Lenny. Share and like, guys. Yes, Imade. I used to have a friend, childhood friend. She's mistress. They were our tenant when I was growing up. Her name is Imade. She's in Germany. She's half German, half Edo. The dad is my dad's tenant. So she was my very good friend. I've lost contact with her. She's a German woman. But funnily, the father is still my dad's tenant. Her name is Imade Idehe. You may know her in Germany. Her younger ones that grew up in my dad's house is Nosa and Tian. And I think Tian is a German name. Imade, that's why I love the name. Imade Idehe. But she's a mixed race. There are three kids that they had, the German woman had for my dad's tenant. So I know the name. It's an Edo name. Imade. Yours is Imade Cole. Okay. Hers is Imade Idehe. So if you ever see anyone by that name in Germany, she's my friend. Yes, Mama. I'm loyal, Ma. Thank you so much. Thought you are not coming out. Just left your... Oh, Sister Bakari. I'm tired. I had this mixed feeling. Should I? Should I not? You know. I just said, let me come out and just pass that message. I'll play the message. I think it's something I would love to, for posterity's sake, I would love it to be on this platform for us, you know, in the future. You know, I just want to play it here. However, do you see that question I have for you people? It's like, it's not a quiz. It's a question. So we'll start with that before we go on. People can see, it's this my lip sore. I have other ones coming out. It goes to show that I'm only pushing, you know, the body is under the weather, but I am, you know, so I want to try and go to bed early. My mother always say one thing. Ojú oorun ni àìsàn máa ti ń lọ. Sleeping is very, when you are not getting that at least minimum 8 hours sleep, which I don't get, you know, and you start to feel under the weather, like you have fever or malaria or in Nigeria typhoid. Sleeping, getting enough sleep can help heal you with water. My mother taught me that. My mother taught me that. So when I think I am stressed, too stressed, I try and go to bed early or just lay down. Yeah, so that's just the situation. But I just felt, okay, I'll still come out, you know. Tomorrow, Friday and Saturday, I'm trying to do sales tomorrow. See, I told you people. Ẹ wo àwọn aṣọ tí mi ò tí, I haven't been able to. I brought out some from the upper one though. See, mi ò tí ṣe. I still have clothes here that they are for sales. Mi ò tí ṣe. So I try and do some tomorrow and next tomorrow by the grace of God. Ọlọ́run ló lẹ̀mí. You understand? So, yes, share, share, please. Scott Clark is screaming, share, share. Try and share. Let's push it, share. Pop. There are some developments, but I would like to, you know, these people, they don't have any updates. It's from us they come to hear what is happening. So, you know, we said we won't be saying many things. It's just like when God is blessing you, you don't have to come and be saying it. I have this, I have that. The evidence will be quite glaring on you. Do you make sense from that? So let's keep them guessing. Are they okay? Are they not okay? Àwa la mọ̀. But I can tell you, God is in control. You understand? They don't have any updates. Oh, ní updates kankan. Àwa ni wọ́n wá ń wò. You understand? Without us, they don't have any information. But I can tell you, God is in control. So we move. Let me greet you people, please. We have to, some people, so and Sister Ramide said something. I miss our roll call. I think somebody else also told me, I miss our roll call. I miss our fun since Mohbad's incident. We've not been having that fun. And I said, oh God, we miss our, you know, and you know, we've been doing this continuously, try to go elsewhere, but we are brought back to it again because of Mohbad for almost 3 months. It's kind of, you know, but it's worth it. God forbid, it will not be any of us. Do you understand? I bet if it's God for, you know, this was how it was when we had Mama Don Davis case. That's why I stationed for there. You remember? I didn't know Mama Don Davis. It's that case that made her to know me. Until tomorrow, we are very close. You don't believe it. You won't believe that me and Mama Don Davis, we are very close. I can tell you what she ate yesterday. That's how close we are. Because of Don Davis case, you know. And from nowhere like that, she just noticed that this woman, I don't know her. I don't know anything about her. She just stationed for Don Davis matter, you know. And I was passionate about it because I felt it. I saw a mother who was really, really passionate about her child. And she stood, she fought, and we supported her. We supported her. And today, Mama Don Davis, she's doing very well. Ah, she's doing well. I'm happy for her. She's an Igbo woman. She's a strong woman. She's doing so well. Don Davis is doing fantastically well. I must commend. You know, I'm very happy. In fact, they endorsed Don Davis, even give an endorsement because of this matter. You know, thank God. Mohbad may not be around to get that endorsement. Everyone that loves Mohbad in his family, they will be the ones to enjoy. Everyone that is loyal and that truly loves Mohbad in his family, they are the ones that will enjoy the aftermath of Mohbad. I don't know if you get me. I don't know if you get me. Yes, everyone that is Mohbad's family, I don't know him. Never ate his, drank his water, and I don't even plan to. I don't want to know any of them. I don't want in the future Liam should know me or Wunmi. I don't want to know them. Baba Mohbad, I don't want to know them. I don't want to. I don't have. They have nothing to give me. I just want justice. During his lifetime, I didn't know him. I didn't know him. But his song gives me joy. And having to find out that a young boy like that died at such a tender age, mysteriously. Do you understand? And I should just walk past. I don't think I can. Look at George Floyd. I will still go back to that. In fact, do you people remember that George Floyd is actually an ex-convict? He was an ex-convict. Before the situation, he was a drug dealer, peddler. But he still got justice because his life was taken wrongly for doing nothing. He got justice. That is an ex-convict. Talk less of Mohbad, an innocent young boy that struggled to stardom. That struggled to stardom. It could be anybody's child. It could be anybody's child. He deserves justice. He deserves justice. If criminal, ex-convicts of blessed memory, George Floyd, he was an ex-convict. He was a drug peddler. We could, you know, in Nigeria, they will rate such people as no life. Ọmọ ìrankíran, ọmọ kò lénìyàn. No. If you do that, that means any of us, anybody ni wọ́n kàn lè máa padànù. Bó bá ṣe wọn anybody ni wọ́n á máa kú. No. Tí ò bá ti ń ṣe kú àmúwá Ọlọ́run, tá a mọ̀ pé ilé ìyá ó ní terminal illness àbí nǹkan kan, we have to know. Èèyàn kú tó bá jẹ́ homicide, we've got to know. George Floyd's case, wọ́n pa ni. And he got justice. That's an ex-convict. Ọmọ kò níran, ọmọ kò lénìyàn. He still got justice. Talk less of Mohbad that he was giving us joy, but we didn't know him. Ó ń fún wa ní dùnnú, but àmọ́ ó ń kọrin ọmọ obìgì ó pọ̀ gan, àmọ́ ó tún kọrin orin yẹn gan. I can't get over that plenty enemy Mohbad wey dey follow me Mohbad. Tí bá ti ń kọ́ by goose pimples máa yọ lára mi ni, orí mi á tún ginger pé yé. I pray, èmi gan, I'm going through post traumatic stress disorder lórí ọ̀rọ̀ Mohbad. Me, even me now, when I'm going on the road, I see people of his stature. Something will make me see their face looking like Mohbad's own. Ṣé kì í ṣe pé nǹkan mi ti wọ̀? Then I will not be saying in my head, he just needs this kind of hair on his head. I can use him to do Mohbad's movie. I can use him to sing Mohbad's song. Only me. Ẹni tí mi ò mọ̀ rí. Àwọn ẹni tó ń lọ tiẹ̀ tí bá ti rí stature Mohbad, I will look at you and be like, ah, this face is like Mohbad's face. All the person just needs. Ẹlòmíì lè jẹ́ pé dreadlocks ló wà, ẹlòmíì probably is wearing a face cap. I will just say he just needs this kind of my hair color to now look like Mohbad. I would now be thinking in my head, are you okay? Why are you àwọn ọmọ ọlọ́mọ ẹni ẹlẹ́ni tó ń lọ tiẹ̀? So I'm going through post-traumatic stress disorder, àbí kí lẹ máa pè PTSD. I am. I don't know him.
If that is the issue, then he's giving me, I am also have, it's concerning to me. My husband has said it, a day that passes for the past 3 months, and you do not talk about Mohbad, then I know that you are getting better. He will say it to me, okay, ọ̀rọ̀ wo ló sọ lénìí? Did you mention Mohbad? Yes. And I've said it. I said, when I'm able to do, not talk about him at all, even not on platform, I just stay a whole day, not talk about him. At least I will be happy with myself. I know that some people will do betting with me. Number one, my husband. If you can do it, just 2 days, 3 days, do not talk about it. Don't even, if somebody say anything, don't even start saying, ah, or start to call, what is the development? How far? If you can do that a day too, my husband will even be happy for my health psychologically. I told you when it happened at my place of work, they actually thought the person is my relative. They asked me if I wanted to take time off. They don't know pé mi ò mọ̀ rí rárá. Mi ò mọ̀, mi ò mọ̀ rí rárá. I've only spoken to Mohbad's dad, I think 3 times all my life. 3 times. And it wasn't even that I purposely, many times that they want me to talk to him or they want, I always refuse. Because, you know, like I told you people, I'm not interested in Baba Mohbad. I wish him well. Sincerely, I wish I can even say I love him. I wish if I see him, I can hug him and say, sir, you will get well. I pray God heals you. It's going to be time, and time will heal this wound. But at least thank God, you can always have something in your heart to use and remember your child. And this is one of the justice for Mohbad. Are you making sense for me? This is one of the justice for Mohbad. I was saying to somebody just yesterday, I said, the moment I have justice, if they give Mohbad this that justice for Mohbad, it's a closure for me. I'll be so glad. God knows. Every other thing kò ní kọ́ mi. Kí n kàn mọ̀ pé ọmọ yìí get justice. You will just hear me say, I'm walking away from all the things stressing my heart. Mi mọ̀ rí. Mi expect owó ń bẹ̀. Mi expect anything bẹ́ẹ̀. Mi expect nǹkan kan. But my heart is bent on justice for Mohbad. My heart is bent on justice for Mohbad. But I can assure you that they don't have where they get information from. Some of them have come here to listen. Kí ni what to share again? So I can't be saying too much. She understand? I can't be saying too much. Let them keep guessing. You understand? Things will continue to unfold. But I can assure you, God is in control. A lot of, after the case of justice for Mohbad, I have a lot to say. K'Ọlọ́run túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wa. I have a lot to say. A lot. A lot on my mind. A lot I am seeing. A lot that I did not know but is happening in I know it's happening, but it's too close for comfort for me. It's because I got myself involved in this justice for Mohbad. Probably Uncle Oriyomi experienced it during Timothy's case. Do you understand? I see a lot of people that I expect to do this justice for Mohbad. They have all compromised. All these so-called activists here, they have all compromised. Oh, they have all compromised. You know, this one will say, don't do this case. This don't do this. One. They are all compromised. But I will wait till after justice for Mohbad and we get that justice. Then I'll be able to say a lot on my mind. There's this saying that every God for all of us. Do you understand? Everybody for himself. God for all of us. Keep that always in your heart. You, kó lórí dorí ara ẹ̀ mú. Case justice for Mohbad got me closer to it. Got me understanding what is really happening in Nigeria. It's a shame. It's a shame. Now, before we go on that, let me greet Otutara Pamela. You're welcome.
Ekundare Aluko, Lovett Olajide, Ojide, Adebola, Taiwo Olushola, Lovett Ojide, sorry, Omobola, your number 7, Adebimpe Adetokunbo, number 8, Esther Bami, number 9, Duke Tosin Oluwamurewa, number 10. 11 is Abosede Ayesheinde, Abimbola Thomas, I've mentioned your name. Quinta Akko is number 12, Temi Timeyin Tetani, number 4, 13, Esther Bami, I think, number 14, Adebisi Oshikayama Clark, number 4, 15, Shakira Ibrahim, number 16, Lovett Ojide, I think I've mentioned your name, but you know, number 16, Ige Olaleru, number 17, Agboks Books, number 18. Can I do something? Let me do something. I think Christmas is coming, isn't it? Those based in Nigeria that have been consistent, I would definitely be bringing out my girl Agboks Books, Cut Clark, each of them, give me 5 for a start. Then I give them 20,000 for Christmas. Agboks Books number 1, please. Agboks Books number 1, please. Based in Nigeria, so they can buy chicken. Agboks Books number 1. Number 2 is Mommy Aluko, number 2. They are getting 20,000 from me for Christmas. Others, you can choose them. Okay? Send their account to me. I'll just do that for Christmas. Please buy chicken. Odumbo. I wish I am on that other page where I get stars. I would have done more. You understand? But maybe before next week again, I'll still do more. You understand? Just for them to buy chicken for their Christmas. So, continue. Please give those two people at least. I know that they're always here. They are based in Nigeria. I know she's my co-counsel. She's based in Nigeria too. Shelly. Shelly, you must take this from me. It is a gift from me to you. Use it to buy chicken. Those based in Nigeria. Those based in Nigeria, please. Agboks Books number 1, please. Those based in Nigeria, please. So I've mentioned 3 people. I know those people are based in Nigeria. And it's only those ones that are based in Nigeria that we see consistently here. From January to February, they have been with me. God bless you. So that said, yes. That said, you're all very welcome. The thing is this. Did you people see the questionnaire I kept out there? The questionnaire is more like a question, but something I know that we get some of you to tickle some of you. Ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà. Ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà. Now, are you married? Eh? And you are one of those people that you come across an ex, and or you don't even come across, there is personally an ex that you don't want to meet in any corner. Do you understand? I don't know. Let me make that. I just thought of it in my head. I said, all of us, there's one ex that, you know, you don't want to, that you may fall before we all got married. I'm talking to this questionnaire is to married women. And if you know your husband is here, don't bother. My own in-laws, they are here, but they are used to my own. They are used to how I talk. Ó ti gba kádàrá. Pé bọ̀dá àwọn, ó ti fẹ́ lé iná. Nowhere tí wọ́n fẹ́ tì sí. Èmi ti dé gógó ẹja mọ́ wọn lọ́rùn. I am a veteran in their house. Veteran làwa. You understand? So, what it is is What it is is, as a wife or husband, as a wife or husband, you understand? As a wife or husband, eh? Is there any ex that in your head you just say, "I don't want to meet this person in corner," or the person, and you just be like, you still know that if this kind of your ex, this person meets you behind anywhere, you go fall, you will sin. Do you have one? That's the question before I start what I'm going to do today. Can I come again? There's always an ex in everyone's life. One. I'm not talking about virgin. You know, virgin na Oshara, they married me. I wasn't a virgin when they married me. In fact, I was even after one. So, èmi ò kì í ṣe virgin. Àwa, thank God, ó ti mọ̀ èmi bẹ́ẹ̀. I'm not talking about you are single. I don't want to meet any. I have a son that Lillian, no, we are talking about married women. Married women. Lillian, you say you are not married, so forget it. Married men, none. That's the question I'm asking. You can read it on my this thing. There must be an ex. I'm saying must doesn't necessarily mean that there must. If there is an ex, you don't know the question. I want you to answer the question. As a married woman or a married man, is there an ex in your life or any ex that you think, ah, just remember, I'm not, you know, some of you, your ex is up to 30. Your ex is up to 30, oh, so I don't know. Some of you, it could be that it's all your ex you cannot meet in a corner. I'm just saying, shall think this question. Calm down. You're already laughing. Laughing. I say laughing. Lovetti. You don't dey laugh. You don't even know where they go. There must be an ex. If there's an ex. Now, the ex, that you know in your heart, in the deepest corner of your heart, in the koro koro corner of your heart, that you don't want to meet in a corner. Let's say now, as you are based abroad now, and your ex is based in Nigeria, or is based maybe in Saudi or something, and somehow you meet see him, and he says, ah, let's go for drink up. And you know in your heart, you know there are some ex you will see them, oh her, no attraction. Am I lying? Be sincere. Your mind will be very plain. Your mind, nothing will move. You not go move you. You don't know why. But there's ex. There's one ex. I don't know about you people that have many, many exes. So there are maybe all of them. That so it's men that tend to have exes that, you know, they will still want to be seen in corner and they will still do something. But women, I don't think they are attracted to all their ex or exes. Am I making sense? Okay. So the question is, that ex, where is the ex based? You are married though. Where is that ex based? What is that ex's occupation? What is that ex's occupation? If the person is Uber driver, say it. Don't be ashamed. If the person is Agbepo, say it. It doesn't matter. It's your ex. Your husband now may be just doing better or well or everything. It doesn't matter. And is the person married? Do you understand? Be writing it oh. I know you people are pretenders. Many of you in this social media, on this platform, you are pretenders. Most exes bench themselves. I'm saying, your ex, are you asking us female, both sex, both, Sister Bimpe Adelaja, both husband, wives. If you know your husband is watching you, just do, we will know that you are saying you have, but you can't mention. You understand? You can't mention. If you know that nobody's watching you, you just free. Don't mention name. You don't need to mention it. That is the coding. You don't need to mention name. It just goes to show. I want to say something.
The reason why I personally can't meet with an ex, not all, I won't lie to you, is that I have come across ex. In fact, I've gone to a party in London before and I saw my ex. But lie, lie, it's as if I saw another woman. Mi ti ẹ̀ feel ẹ̀ rárá. Mi feel anything. I won't lie. But I can tell you people one truth. There's an ex that I have that I don't like to meet in kọ̀rọ̀. Mi ní parọ́. I don't like to meet that my ex in kọ̀rọ̀. Mo ní ex tó jẹ́ pé ní ọkàn mi, à pàdé lẹ́sẹ̀ Jésù ni mo máa fi ń ṣe. And I have my reason. Even sometimes if I'm in Nigeria and that my ex wants to see me, I refuse. Ah, mo máa ń gbé sí no. Hello. Ah, no, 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 no. I far because I know I will fall. Mo sọ fún yín ni. Do you understand? And I don't want my mouth to be shaking if they say, "Come, let's go and do DNA." Mi fẹ́ kí máa bẹ̀ sí máa wá story káàkiri. I'm saying, you people are laughing. You people, why are you opening your eyes here? Yeah, oh, why are you opening your eyes? Why is it? I won't lie. Me, I don't know how to lie and I don't know how to pretend. I'm very serious. I have ex that I don't, that mo dẹ̀ mọ̀. Èmi, mi ò ń tanra mi. Mo keep off. Mo dẹ̀ mọ̀. That's the only person I can tell you. I've been out. Mo ti járe gan. Mo ti já, mo gbádùn gan as a young girl o. Mo gbádùn gan as a young girl. But I do not want anything to stain me. I don't want anything to, it's me oh, and we are different oh, a yàtọ̀. That's why when they may tell you something, when my husband was doing one friend with somebody like that, and somebody ta mí lólobó pé, kó máa gbé ẹ sí trabayé, that person is your husband's ex o. Tẹ́ wá ń sọ pé wọ́n wá ń ṣọ̀rẹ́ fake kan lójú tiẹ̀ tí ìyẹn náà máa ṣe bíi pé sister òun ni ẹ̀ léjú fún bí mo ṣe kó kálá mọ́lẹ̀ nìyẹn. Mo á wò pé, ah, tòótọ́ ni o. Ex is not good to be associating with. Ex is not good to be communicating with. Ex is not good because èmi náà mọ̀ pé, ah, èmi náà ní ex, and I know how something always telling me if you go and síra yín ní bó ṣe lọ sí Èkó tó bá lọ ní kẹ́ lọ mú ice cream wèrè kan tẹ́ gbàbẹ̀ lọ ṣe sílíbó lọ sí wọ́n bá ní kó káwọ́ sókè kó wá mú àìlàlà nínú marriage tí ikùn ẹ̀ bá wú, you will know pé Ọlọ́run fún ẹ ní ta ẹ́ lólobó pé má lọ kí ex yẹn, má lọ máa sọ̀rọ̀ ní kọ̀rọ̀ pẹ̀lú ex, má meet pẹ̀lú ex because ó lè land ẹ sí trouble. Somebody say an architect in London. I feel so bad for him because he is divorced. Hey, I want him to have a happy home, just as a happy. Oh, I love you, Kate. Oh, it's like that. Oh, it's like that. See as my mouth do like this because of somebody's matter. Just be praying. Keep your home. Oh. It's happening a lot. I know why I'm tying lolobo. All this is thank God, my own that is like that for me is married. He's in Lagos. You understand? Me, I don't want trouble. You understand? Me, I too, I keep off. Thank God I'm abroad. Nobody can. Ah, if assuming I'm in Nigeria, ah, kò dáa o. It's not good o, because gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ wà careful. You understand? Èèyàn gbọ́dọ̀ wà careful. Èèyàn gbọ́dọ̀ wà careful. Kate. Èèyàn gbọ́dọ̀ wà careful. You understand? The occupation of my own, he has many occupation. You understand? He's a car dealer. He's a lawyer. He's also into oil. So iṣẹ́ mẹ́ta. Ó dẹ̀ lówó.
But kádàrá wa, mo wà happily married níbi tí mo wà. But it's an ex. If it's the only ex that I have that I don't want to see him. You understand? I don't want to see him because I know that Satan is a liar. Satan is a liar. Satan is a liar. We don't want all those things. That's why you have to be very careful. Those of you that are pretending, we are teaching you now so that you know. We are teaching you so that you will know. You have to be careful of ex. I know what I am saying. That's why I said this thing, and you know, if your ex is the type tó Ọlọ́run tó wá ti dá lóhùn tó bá ti wà, he will want you to see pé owó wà. Satan is a liar. Satan ó lè parọ́ kú. That's how it will happen. You need to keep off. So that's my husband's friend that time. Now, yeah, tell her, pé how will you feel if me too I'm keeping my ex as a friend and I'm introducing you to you as your friend? Say, where I get my information for? Mo ní àwọn Interpol ni. He say it's not like that. We are only friends. I say no. Mo ní mi ò gbà. Mo ní mi ò gbà. If not, you bring your friend, I bring my friend. Gbogbo wa lọ máa mú exes wa wá. Gbogbo wa máa lọ máa mú exes wa wá. Àìmọye exes. So that S and S will be becoming family friend. Ló bá tán. And you know, women, you women that go and be doing wife, you are married or you are not married, you go and be doing, you are somebody's husband's friend. You are doing him and you are coming to greet the wife. Ogulutu is coming on your head. Ailala is coming to meet you soon. We are serious. You are benching the man, be it ex, be it recent, be it ex, and you are still his friend. Ah, ẹ jẹ́ kí n. Hello, sir. Mo wà ní program, sir. Mo wà ní program kan sìn, mi ò ní lè sọ̀rọ̀. Mo ń ṣe program. Àárọ̀ ọ̀la, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Okay, sir. Bye, sir. So, I hope you are learning, because I said it, I just thought of it. I said, ah, this thing is bad, oh. It's very risky, oh. Mo rọra ń sọ, ó ní reason tí mo ṣe ń sọ. Mo mọ nǹkan tí mo rí, mo mọ nǹkan tí mo ń sọ. And I always thank God. You can imagine if you people are in the same location. Do you understand? As I'm living in Ireland, kí ex ẹ wá wà ní Ireland. Ṣé mọ̀ pé kò dáa? Iṣẹ́ èṣù nìyẹn o. So you don't accommodate ex at all. Mo ò parọ́ fún yín o. It's better you meet ex tó jẹ́ pé in your heart ò gbà tiẹ̀, or not even in your heart. There are some ex when you see them, you won't feel anything. Mo ń sọ tòótọ́ fún yín ni. You won't feel anything. But ex tó dá pé maybe Ọlọ́run ṣe, ó ń ṣe dáadáa, be it man or woman, ọwọ́ ẹ̀ ó jí sókè dáadáa, nǹkan wà òkè fún un, ó dẹ̀ yìí fine. Satan will bring Adam's apple. You have to be careful. Ìyẹn ni mo ní kí n já yín sí. Mi ti já yín síbì kan nìyẹn. So that's why I told my husband, everybody go and bring their ex, let's be introducing ourselves. Ọkọ mi ò lè stand there. Òun náà yà stop friendship. Wọ́n lè máa, they probably doing the friendship, but mi ò mọ̀ pa ẹ̀ mọ́. They are probably still doing their friendship, but it's not before that the person will even be saying, tó bá sọ̀rọ̀ yẹn náà tún fẹ́ kí mi. The day they told me, well, I change it ni o. Ó ti di years sínsìn, ó ti tó bí 7 years sínsìn. Mo change ẹ̀ ni o. Mo ní, à wá, I've had enough. Lágbájá báyìí wó sọ fún mi pé ex ẹ̀ ni. Ó ní ibo ló ti ń gbọ́ information? Ah, ó ní ni o. And tí mo ti gbọ́ yẹn, the fact that I've heard, if I no hear anything like that, I no go get. Ìkanra ti dé, attitude ti bẹ̀rẹ̀. So ìjọ tó bá lọ pè Tó lọ ń bá sọ̀rọ̀, tó wá lọ ní àkúdíwó fẹ́ kẹ́, tí mo ní à, tí mo tún ń lọ àǹtí fẹ́ nìyẹn. Àǹtí ṣe ẹ̀wọ̀ wèrè sórí yín dàrú sórí ẹ̀ pé kí n lọ lárúkọ ọmọ lórí pé so ìwà àti ọkọ mi ẹ tiẹ̀ ń kó sùnbálà, ẹ̀ ń ṣe sùngbálà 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 jí, ẹ wá fẹ́ máa fèmí ṣe ọmọ kékeré láàrin yín. No, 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 I ain't taking it no more. Ẹ má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ mi. Ẹ stop ẹ, stop it there. Òṣì ní gbogbo yẹn náà. So ọkọ mi náà dẹ̀ ti mọ̀ pé tó bá ti dé eégún ìlú wa, kíní òrìṣà ìlú wa ìrẹ́mọ, ó ti wọ brain mi nìyẹn. Ó yá, òun náà ya mi tiẹ̀ mọ̀ bóyá woman yẹn wà láyé àbó ti bá sàn mi mọ̀ anything pa ẹ̀ mọ̀ mi tiẹ̀ gbọ́ fẹ́ mọ̀. Mo ti zero ẹ̀ pé ex ọkọ mi ní kí ni eré kílẹ̀kùn àtajá fẹ́ máa ṣe. What is the friendship of rivals? Mi fẹ́ friendship òṣì, mi fẹ́ friendship ìranù, mi fẹ́ friendship orí burúkú. Do you understand? Ìyẹn ló dífá fún àwa náà. There's always an attraction. Not all. It depends on how many. Especially those kind of ex when get sweet mouth before you go pull your pants and you no go know. Your ex. Thank you. Thank you, my darling queen Esther. I'm sure many of the married women here, they are pretenders. See as they are doing like this. Touch your toes. Agbos books. Agbos books. Gbos gbos dey here, they say they go do touch your toe. Yeah, she's not your rival. No, she's my rival. You don't bench my husband before you be my rival. You dey mad. You be my rival. I don't want to know you. Mi ò fẹ́ bá ẹ ṣeré. Mi ò kí ni friendship kájíjọ ti gbẹ́ ń ṣe ọkùnrin kan náà. Àní mi ò ṣe. Mo ní mi ò ṣe friendship òṣì. Mo ní má kí mi. Let us be enemies. You are my rival. Ah, forget it. You are my rival. I don't want to know. Àbí na you stay. Mi ò ní mo ò ṣe. Ah, mi ò ṣe. Mi ò fẹ́ mọ̀. Máa fi ọ̀rẹ́ ọkọ kan kó mi lọ́mi ọbẹ̀ jẹ. Wàláì. Before you know, they don gba pátá di èèyàn. Wàláì, kò sí irọ́ nínú ẹ̀. Kò sí irọ́ nínú ẹ̀. It's true. You all know what I'm saying. You, ST, ST, you are saying I'm funny. Okay. I just dey advice. Now, independently, I think this thing just come my head. Now I say, make I quickly dey ta yín lólobó, make I dey tell my people all these things as e dey come. You no know if na Angel Gabriel come dey give me those ajasa. Say, hey, e get all this your people, make dem no go enter trap o. Say as e dey, you dey feel am, you dey understand, make you dey quickly dey tell them. Na I think I say, ah, true, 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 true o. E get some ex wey be say you go just see. Ah, ah, and the person go dey say, ah, when are you going to be in Nigeria? Let's see. And your body go dey tell you pé, hey, as you dey feel like this, if you go and see this person in koro, in corner, anything wey happen, they bring ailala, you no fit drink am. Hey, hey, you are your own, no. Na him my body say, maybe somebody wan fall into this trap for this platform. I don't want tomorrow they say, come and do DNA o. We go come dey look for story for inside the Bible. King Solomon. So learn from this and let us keep it straight. I just dey advise myself new. I come dey advise una. You know, fit say, wetin she dey talk, wetin she dey talk. What's wrong in ex? I strong. I can't do anything with ex. It's a lie, yo. See this thing, especially those kind of ex wey get sweet mouth. Before you go pull your pants, you no go know. So stay off your ex. Stay off your ex. Stay off your ex, especially those ones where they still look good and things dey go wrong well for them. You understand? Be careful. Èmi ti sọ tèmi o. Na inside you, you go take understand, you go enlarge. I don sọ àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ go become biggie. I don tell you my own. So, bye. Let's move on.
Gabriel, how are you, darling? Ailala is at Ailala, Ijebu people. Eh? Ijebu people go carry person go Ailala. Eh? Ijebu people, they go carry person go Ailala. Which one be say they wan do DNA? All this DNA wey they dey shout up and down. Na Ailala go solve am for my own place now. Eh? Na to drink water now. You drink water, the story don end now. If you no do anything, you go dey okay, go go home. If you do something, na there. If the man say make dem allow you kpai, na so the person go kpai now. Hey, hey, forget it oh. Even me, e get one man that time oh, for my hometown, as in for my village. E get one man wey go knack im husband, im sis, im wife sister. They come tell am make e come go drink Ailala. E think say na joke, because e no come from the wife come from my hometown, but the man not come from my side, as in not come from, I think it's from my husband's side or this side, you know. E not come from my village. E not know the power of Ailala. Now, if not the guy, if not for people and in the end, when they give am the antidote, he suffer, suffer, suffer. I think he even had kidney transplant in the end sef go, because I think Ailala ó lọ lúgọ sínú kidney ẹ̀ ni. Ikùn ẹ̀ wá wú sókè. I no dey there o, na story they tell me o, but I wan give you people this time. They say im belle come swell. They come give am antidote. Say e come, the thing enter am like spirit. The Ailala come go swell inside him belle. Maybe the Ailala come go give him kidney ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. So when they give her antidote finish, wey e come normal, e don confess finish o. E come normal. Kidney come fail. Him kidney come fail. The woman, the two women, as in the wife left him o, because husband sister is kidney ẹ̀ fail. Ailala lúgọ sínú kidney ẹ̀ ni. The kidney come fail. I don't know if you go to our Ailala in our village, you might have repercussion of kidney failure or liver failure. So if you know say you do something, don't follow them come my village o. Ah, don't follow them o. Hey, hey, if I get fire, yeah, I'm your PA nìyẹn o. If I get, no, no, don't let them fire you. You can concentrate on your work, yo. Don't let anything happen. No, just be using style to dey laugh. Don't let them fire you. Ailala omi no, yeah. The person, they said the stomach swell. You know how I got to know? The woman gangan is somebody that we know. We, you know, if I say we, our family, they know the woman. But the husband slept with the sister, the blood sister. And then the man, dey talk, dey do shi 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 shi. They come carry am go Ailala. Ikùn ẹ̀ bá wú. Ìgbà tí ikùn ẹ̀ wú, you no know when he confess. In fact, wetin he even do for the woman, they say he talk everything. The second wife, as the sister, friend, wife sister, he talk everything. He didn't know the spirit will enter. The spirit will enter. The man will, you'll be confessing everything. Then you will not be acting drunk. You know, if they don't put the antidote, the person go pass over. Ó máa kú. Ó wá fún lẹ́rọ̀ ẹ̀. But after he had kidney problem, he did kidney transplant. But ara ò yá mọ́. Ó máa, I think they say ó máa tọ̀ sára, ó máa yàgbẹ́ sára, ṣe gbogbo ẹ̀. Oh, Ailala, ó bá bínú sí yàn. If Ailala vex with person, ah, that's why we no dey pass our boundary. When they call Ailala in my village, anything doing you, eh? This yeye topic is pregnant with what? Only the wise ones will pick point. Thank you, my darling. Remy Gold, I'm glad you understand where I'm going to. In some of you, when I'm talking, you don't need me to say too much. You'll be able to understand me. Thank you. Thank you so much. Now, we are going somewhere, aren't we? I saw a video and I want spirit to enter and the truth will be spilled. Yes, Shelly, that's what happens. That spirit goes inside the stomach and the stomach will just start swelling in front of everybody. And you will spill everything. Be it even theft, they use it to catch a thief. They tell you, you steal and you say no. Drink Ailala now. That's the end.
So those things are, it's true, Fatima. Eh? Fatima. It's true. Uh-uh. I don't believe many things. So, but that our in my village, in Remo, Ijebu, Ailala is real. You know they take wrong person. Please press on love, love, love. Press, the thing is freezing. I don't know if they are flagging or anything. I don't know. Press on. Gabriel, don't be scared. It's nothing. It's a cultural thing. No, sorry, traditional thing. Don't be scared. It's just like the way you go to palm readers. And you know there are witches in white your country. I mean, in Europe, there are witches, but they don't harm people. You understand? Eh? But our own, in our own place, we have white one, we have red and black one. Yeah. Ailala is very common in Remo area. Yeah, I'm from Remo. I'm Remo. So we know it well, well. Any misbehavior is Ailala now. Yeah, the topic is very interesting. Yes, yes, Queen Esther, my darling. It's very, very... What are you saying? It is, oh, it is. That's why if you hear me talk of anything, I will say Ailala. I always, because I have seen him, I have seen it perform wonders. I catch thief, catch anybody. Rivals that do jazz, maybe, you know, all this in those days, the reason why you will see a home where rivals, you know, polygamous home, those ones that will turn their stepchildren mad, destroy the destiny of their stepchild, they take them to Ailala. True life story. I can tell you. That's why Remo, eh? Go and marry a Remo man and go and be doing jazz to a Remo man. You are prone to see some things, you will be in shock. If they go and dabble you into Ailala, go and give a Remo man bastard. Wallahi, Ailala will kill the bastard. Don't joke with Remo people. They are smiling like this. If you go and give Remo person bastard, the child is going to die. They just need to go and give Ailala food. That Ailala, ọmọ we ṣé ọmọ mi rí ọmọ we wà àbí èmi ṣe ọmọ mi kébà kí n ṣe ọmọ mi ṣí kò ṣe bó ṣe ń ṣojú, the pikin go kpai. You go just dey wonder say wetin kpai your pikin. God not you, Ọlọ́run ò ní jẹ́, kò ní jẹ́ yín, kò ní jẹ́ mi. Wives that do jazz towards each other, Ailala settle it. How does Ailala settle it? Ailala will make sure that you that you are doing bad, wà á dẹ́ni ibì kan ni. You go do and you go turn to, you remain in a position in terms of maybe you become vegetable. Many men that are practicing polygamy, Remo men, they avoid using Ailala in their home because they know that many women will be dying and many children will be dying. Because if you go and give them bastard, that's the problem. Ailala, ó ń ṣeun, ó ń ṣeun púpọ̀ o. Ẹ̀wẹ́ mọ̀ sọ fún Ailala, ó ń ṣeun púpọ̀. Ṣó máa sort everything out? When a problem, encouragement correct need. Kẹ́ ẹ bá ti wà lọ́dọ̀ wa, ṣó máa sort it out. Oh, kíni? Ṣó máa sort it out. Oh. Ẹ ṣe rú ẹ sọ fọ kẹ́ máa sáré kiri, kẹ́ máa sọ fọ nǹkan ṣẹlẹ̀, kẹ́ máa ṣe, kẹ́ máa sọ pé ń lọ kọ́ọ̀tì kìíní ká bá ti gbé dọ́dọ̀ àlàlà ṣàlàdà pò ṣó máa tún wẹ́nẹ́wẹ́nẹ́ kí ó máa fojú àṣebí wọn wà. Èsì rẹ̀ léṣẹlẹ̀ ẹ kọjá òrùn bẹ́ẹ̀ kí máa pù kí dé kí ṣẹlẹ̀ yeye jọ Judy, my darling sis. Èsì rẹ̀ lè ṣẹlẹ̀ ṣáà máa wọ kó bá tí mọ̀ sọ fọ wo inú rẹ̀ mọ́ kó bá dọ́dọ̀ Ayílala when a problem ṣó máa mọ mi ẹ̀ kó máa wà kó tún máa gúfẹ̀ẹ́ ó máa gúfẹ̀ẹ́ ni tó bá ti mọ̀ pé ò ṣe bí tó bá gbé dọ́dọ̀ Ayílala ó máa mọ̀ confidence máa wà ní bó bá ti ṣe bí ò lè kúrò ń bẹ̀ pẹ̀lẹ́sẹ̀ ẹ̀ ni. Antidote gan lè má ṣiṣẹ́ gan báwọn tí Ayílala bá bínú sí tán.
Yes, so they took us to Ailala in 2002. Since then, all the children in my husband family can come home for holiday without fear. Ailala is real. Ailala is real, oh. Ani baba. Wẹ́n ṣe yín rẹ̀ mọ́ rúrum sọ yìí. Kẹsọ̀ kẹ́ type rẹ̀. Àwọn ọ̀rẹ́ mọ̀rùnkùnrin rọ̀ sọ for Ailala wey strong. Ailala strong. Àwa tí ń gbọ́, a máa ń gbọ́ nínú ìtàn ni. Òun ni mo ṣe fẹ́ mú Darosha lọ síbẹ̀ pé kóun náà wá tiẹ̀ lọ bá wa lo bẹ̀ yẹn wò, kó wá sọ fáwọn èèyàn bó ṣe rí. Oh, Ailala is for real. Greetings jàre yeye. Greetings yeye Judy Briggs. God bless you, my darling sis. Ìjẹ̀bú mi èé dọ̀mọ̀ràn. Shim try, kim try, encouragement kọrin nídìí. She come try, shim try. Èé dọ̀mọ̀ràn. She come ya fa kan gbé. Many problem encouragement ya kí n po. Ẹni tó bá try Ailala wa kó bọ́ ń bẹ́ ṣóm lucky. Èmi sọ wá. Kó bọ́ ń bẹ́ ṣóm lucky. Are you sure he doesn't get it wrong? He doesn't get it wrong. No, Titilayo, no, no, no. I'm not, I'm serious. Jokes aside. No, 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 no. I'm from Remo. Go and ask about Remo. He doesn't get it wrong. Sincerely. I had contacted people for Darosha. Three Ode Remo, Ilishan, Iperu Atode. Three Remo town this way too. I contacted àwọn kìíní ẹ̀ ti sọ pé àwọn ti ready. Mo contact wọn because mo fẹ́ mo ah mo ah ah do you know the king, ọba ìlú kan ni mo sọ fún ẹni mímọ̀ family wa. Mo ní, "Daddy, ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀." Wọ́n ní àwọn náà ń gbọ́ sí. Mo ní mo dẹ̀ fẹ́ mú àwọn èèyàn kí wọ́n wá sí Rẹ́mọ. I want to bring people to Rẹ́mọ. We will do it live. Wọ́n wá ní no problem. Ọba ni wọ́n. Wọ́n ní no problem, pé kí ni káwọn ṣe tí mo fẹ́ kí ó ṣẹlẹ̀. Mo ní àwọn ẹni yẹn, family Mohbad, Darosha ni mo mú nínú wọn pé kó wá, let him come and test drive our Ailala. Let people in the world know there's something like Ailala in my village. And the man now said, the king now said no problem, pé Òde wà, Ìpẹ̀rù wà, Ìlìṣàn wà, ibikíbi kò bá sọfọ wọn má ti ṣe wọn ready. Wọ́n tún ní àwọn máa sọ fún eégún, eégún máa wọ́n máa sọ fún àwọn èèyàn, àwọn aráàlú máa jáde wà lè kókóró kókóró. Ọba rọ pé o ọba sọfọ ẹnikẹ́ni lè jáde ní àsìkò wa yìí, ṣé irú báyìí máa ṣẹlẹ̀ torí pé wọ́n bú bá Darosha, ẹbí Mohbad wọ́n mú bọ̀ ṣó máa wá mú Àìlàlà ká gbá rí sọfọ o bóyá òun ò náwó nínú ikú Mohbad. Wọ́n máa lè kókóró kókóró, ẹ̀yin aráàlú, ṣé ẹ ti gbọ́, ẹ ti rí gbọ́, irú báyìí máa ṣẹlẹ̀ o nílùú Rẹ́mọ. Ah, Ìpara, Ìpara is there. Wọ́n máa ṣe. Ah ah, I'm from Ìjẹ̀bú Mushin náà, ẹ̀yin ò ń ṣe lára Rẹ́mọ. Àwa Rẹ́mọ là ń sọ̀rọ̀, àwa Rẹ́mọ site. Àwa ni ọ̀rọ̀ yìí. Ẹnẹjọ́ ẹ bẹ́ẹ̀ ni Tọ́lá ẹnẹjọ́ kéèké gbogbo yín ṣíkẹ́ bọ́ta o, nítorí sọ́fọ̀ gbogbo àgbáyé, àwọn ará ìlú àwọ̀ funfun wọ́n bọ̀ ń bẹ kí wọ́n máa rí wá nínú Facebook wọ́n nírú náà alájára, wọ́n máa rí gbogbo wa. Ṣáà máa wà ń bẹ̀, ṣáà máa ṣe kínní Darosha òun lẹni náà wọ́n mú bọ̀. Àròṣà wà wá kò wá torí so yes, sọfọ sọfọ bẹ́ẹ̀ ni. Yes, ṣé wọ́n sọ̀fọ̀, ṣé ẹni náà ọmọ wa ni ẹni wọ́n wà, ṣé òun fún wọn ní challenge? Ó sọ̀fọ̀ ẹni yẹn mo Darosha wọ́n máa mú wa kí wọ́n máa sọ nǹkan báyìí. Àwọn igun yẹn ready, wọ́n ready, but Darosha ò turn up, kò wá, kò wá, ó sá lọ. Darosha sá lọ. Ó kò mọ̀ pé kinní yẹn kò sí, kò ń pa ẹni tí ò bá nẹ́ṣẹ̀. Wàláì, I'm telling you, it's straightforward. You know how it's our tradition. We don't. I had my junior secondary at Ìpẹ̀rù, right opposite Kessington's house. Okay, ah, Ìpẹ̀rù wà lára ìlú tí wọ́n ti fẹ́ ṣe Àìlàlà yìí. Àwọn ọbẹ̀ náà, all of them will come out. So Ó tán, ẹnẹ problem ṣó máa ṣe kó máa lọ tẹ̀. The only reason why there will be a problem, Hope Ayilala accepts appeal after judgment. Yes, there will be an antidote. The king told me that they obviously irú kiri lè máa ṣẹlẹ̀. Ṣé wọ́n máa gbé sórí àgbáyé yẹ? Mo ní wọ́n máa gbé sórí ayélujára orí Facebook. Wọ́n ní ó máa wọ́n antidote máa wà. Antidote ìlú mẹ́ta ni a ti fẹ́ ṣe fún Àròṣà, ìlú mẹ́ta. Kò bá ti wà kí àwọn èèyàn, àwọn òyìnbó náà wọ́n máa wá rí pa Ayilala wà, at least everybody máa mọ̀. Tradition wa nìyẹn ní Rẹ́mọ. I'm speaking in unknown tongue, you people. Yèyé Kúdí Rẹ́mọ Èkó rí wọ́n mú sọ bẹ́ẹ̀ ni. Èmi mọ̀ sọ múrẹ́múrẹ́. Ṣì má sọ tèmi kẹ́yìn má mọ̀ sọ fọ ṣì ń try, ṣì ń try. Encouragement nìkan ni mi ní the discouragement. Kẹ́ ẹ̀ bá ti encourage mi, ṣì má máa sọ múrẹ́múrẹ́. M try, m try, mo kúkú m try. Ah, m try learned to eat ẹ̀kọ́kọ́rẹ́. Èmi ni kò oúnjẹ wa nìyẹn, oúnjẹ wa nìyẹn. Àná ọ̀fadà náà, ọ̀fadà ń ṣe oúnjẹ wa. Ẹ̀wọ̀n Ẹ̀gbá ló ń jẹ ọ̀fadà àti ata. Àwọn náà máa ń jẹ ọ̀fadà, but èpìrìpò àti ìkọ́kọ́rẹ́ làwa máa ń jẹ jù. Èbìrìpò àti ìkọ́kọ́rẹ́. Ọ̀fadà máa ń jẹ bọ̀ tó ń jẹ àwọn Ẹ̀gbá ní Ìpẹ́rù ògèrè ó mú ká máa. Which kind wahala be this one again? Oh Lord. Which one be this again? Ẹ̀yin lẹ mọ̀, you people should be there. Nígbà tí bá gbé Ayilala wá ẹ̀ mama, does it work? Does it only work on Remo? No, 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 no. Anybody, Fatima. Anybody. Fatima, anybody. The which òyìnbó bá mú tó bá parọ́, òyìnbó máa sọ òyìnbó jáde ni. Ah, ah. A máa translate. What are you saying? If you bring òyìnbó, tó òyìnbó, if òyìnbó do something bad and you bring òyìnbó, òyìnbó be say, "Ah, what is happening to me? I'm falling, I'm dying." Ó máa sọ pé òun kú ni na. Ó máa sọ ẹ̀ṣẹ̀ yẹn, confess whatever tí wọ́n ṣe gbọ́ sọ òyìnbó. Ayilala gan gbọ́ nǹkan tó ń sọ. And kim wí, kim sọ, ṣé ń sọ fọ, kim sọ, kim ṣe, kim ṣẹlẹ̀. A ti wú ikùn, a ti wú òyìnbó, a ti wú. Kí ni ó máa sọ̀rọ̀, ó máa confess whatever it is tí wọ́n bá gbé wá fún. A máa a ní, "Ah, what's happening? I'm dying." A kàn máa lọ ní kíní yẹn máa wára, ikùn ẹ̀ máa wú gbogbo yín, but everybody will be seeing the stomach swelling like this. Uh-uh. What are you saying? Ẹ ó gbére ọmọ yẹrẹ mi, èmi rí yẹn wà àwárí yẹn o, ọmọ yé mi, ẹ ṣeun, ẹ ṣe wẹṣẹ wẹṣẹ wẹṣẹ. We the Ijebus full the culture. Ah ah, everybody dey look God before ní pé ibo ló ti wá, sọmọ ibo lélẹ̀ yàbọ̀. Me I be typical both side Rẹ́mọ, mommy, daddy Rẹ́mọ. I'm Rẹ́mọ complete. I'm full blown Rẹ́mọ, full blown. Mi ò ṣe half Ìjẹ̀bú, half Rẹ́mọ full ni mí. My both parents are from Remo, different Remo, you know, Ishara, Ilishan. That's where I'm from. Please continue with Ijebu small, small. We are enjoying. Èmi ò mọ̀ sọ dáadáa. I just dey try. Ah, I just dey try. But I love Ijebu because, you know, when I was growing up, my mom speaks and my dad together, they speak Ijebu. I don't know, it's just automatic, but they speak Eko Yoruba to us. But when they are talking, the both of them never ever speaks Yoruba Eko. Never. They both speak Ijebu. So you can now see any of us that we understand Ijebu clearly. Although I don't think my younger ones attempt speaking it, but I attempt, you know. I attempt. My older ones, some of them speak it like, you know, even though they are born in London, yeah, they speak it like Yoruba. They are like I'm speaking Yoruba, bí mo ṣe ń sọ Yorùbá. They speak it, my older ones. Yeah. You'll be so shocked. They speak Yoruba, Ìjẹ̀bú. Ah ah. Ọ̀bọ̀n pé London wọ́n bí wọn sí, wọ́n máa dẹ̀ sọ Ìjẹ̀bú, wọ́n sọ Ìjẹ̀bú because my father, daddy mi máa ń rún Ìjẹ̀bú lẹ́nu ni. My daddy's Ìjẹ̀bú is, Rẹ́mọ Ìjẹ̀bú is sweet. Wọ́n máa ń rún lẹ́nu ni. If he's speaking to his family, like my aunties, he speaks Ìjẹ̀bú. If he's speaking to my mom, he speaks Ìjẹ̀bú, that's Remo. If he's speaking to us, that's when he speaks Yoruba Èkó.
That's why all of us, we understand when they are speaking of kò sí nǹkan tó fẹ́ sọ tá a gbọ́ nú ẹ̀, a gbọ́ clearly, but sísọ yẹn ni ò fluent bí àwọn mo láwọn ẹ̀gbọ́n tó jẹ́ pé they speak it fluently, fluently. But me, I know I'm not fluent, but I can speak it. At least when I'm speaking, you ṣáà know pé mo ń sọ, mo ṣáà ń sọ, you dey understand. So Ijebus are often so proud of their dialect. To be honest, no, I am Oyeye Judy. I love when my parents are speaking Ijebu Remo. In fact, my house, they speak Ijebu Remo anyhow. Just let our families from everywhere come. If you see my dad and mom speaking Ijebu, you will love it. They speak Ijebu English. They speak, no, my parents don't speak English with to us. So they speak Yoruba to us. Yoruba, àbí Èkó Yoruba. But my parents to each other, they speak Remo, Remo dialect ni. It like, look, yeah, Brownie say ọmọ iye wa, no, like we say ọmọ Yemi, ọmọ Yemi. Ẹlòmíì á ní ọmọ Yeremi. So it depends. In that Remo, they still have different dialects too. You understand? But it's still, if you are talking, at least you will understand each other. They understand it because Ilishan, when they are speaking, is different from how Ishara speaks, and it's still the same Remo. So some will say Omo Yeremi, some will say Omo Yemi. So Omo Yemi. So it depends. It depends on the Remo. But I love Remo language. I love it. Omo Iyemi. So it depends. It depends on the Remo you are from. Ijebu, so even Remo people, they always want to, Ijebu people don't like to say that Remo is part of them. You know, they are still like looking down on each other. Ijebu people looks at Remo people as like Ijebu Ode now. They look at us like this way too. They still want to feel like Egba people, like Abeokuta people, because you know Ijebu Ode is a town, and that's the only part that Ijebu Mushin, Ijebu Ehe is quite different from Remo. Remo don't want to be with Ijebu. People call us Ijebu, but really Remo don't, they don't, they, my granny is like my mom's side now, my grandmother is from Ijebu Ode. You understand? So they tend to discriminate each other too inside there. Shagamu is the capital of Ogun State now. Shagamu is the capital of Ogun State. So Shagamu is I think it's part of Remo. I think. I'm not too sure now. I think it's part of Shagamu Remo. I think so. I'm not too sure now. You know. So they also discriminate each other there. Remo people will say we are not Ijebu Remo, we are Remo. But Ijebu Ode will say we are on our own. But still, people still refer all of us as Ijebu, Ijebu. But a mọra wa, a mọ ìyàtọ̀ wa, we know Remo this way too. We know Ijebu Ode, we know, yes, it is Remo, yeah, we are Remo. Then Ijebu Ode, then they are Ijebu people. It's part of Remo. Shagamu is part of Remo. Shagamu is Remo. So that's what is happening. Until we if you don't understand Ogun State, we just look, they just look at Ijebu as one, but we are still divided in there. We still discriminate a bit, you know, in there and still abuse each other with, yeah, this people this way, our own this way. What is any big rock, sha? You know, this way, bí ọwọ́ ni wọ́n fi kọ́ this way to Ìjẹ̀bú, this way to Ilishan, this way to Shara. Wọ́n máa fi ń bú mi gan. People want to abuse me, say ẹ̀yin tẹ́ ẹ̀ rí tàwọ̀ ẹ̀yin this way too. Shagamu is the capital of Remo. It's not the capital of Remo. It's the capital of, no. Remo doesn't have a state. They were fighting for a state before my daddy died. They never got a state. That was what Gbenga Daniel was meant to do, but he never did it. He betrayed them. Abeokuta is the capital. Yeah. If there was Remo State, Shagamu would have been the capital. Yeah. Okay, good, good. A mọra wa o. Yeah. All right, my darlings. Let's quickly. I promised I was going to say only 1 hour. Mo dẹ̀ ti sọ̀rọ̀ gbàgbé. I saw something that really got me, and it's a message to Mama Baba Mohbad, and it's also a message to those people trying to or are obstructing, or those people that fight Mohbad. Ah, ọmọ mi ń kọrin. Hey.
Ẹ̀rí tó ṣe ń kọrin, ó gbádùn orin yẹn gan. Ẹ jẹ́ kí n sọ fún pé ariwo yẹn pọ̀. Ó gbádùn orin yẹn gan, wà so engulfed in it. Hello, son, can you bring down your voice? Thank you. Yeah, I love Remo people, Ilishan. Yes, I'm from Ilishan. Thank you. We love you too. Thank you for loving us. Thank you so much. I'm busy, please. Close the door. Thank you. Close the door, close the door. I saw this and I think it's good I shared.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣùgbọ́n kò sí ẹbọ tí.
Yes, I'm busy here.
Mommy, Steffi's house got robbed.
Who robbed the house?
I don't know. And the whole house is, they've trashed the whole house.
How?
The whole house, they've trashed. Somebody broke in, they broke the whole back window, the side door.
And you want to go there?
Yes.
I have to drive you there.
Yeah, Daddy took the car.
Yeah. Will you wait?
Wait, did they home?
Huh? I don't think so. Maybe they did. I can't. Is she okay though?
I don't know, she just got back from work.
Is the mom at home?
I think so.
Did they meet anybody at home?
No, everyone was out of the house. Everything is scattered.
Ẹ dẹ̀ bá mi bí ọmọ olórin tó ń kọrin. Can you tell him to stop? Okay. Mama. Mama.
Yeah.
Call and find out. I'll take you as soon as I won't waste time, okay? Wọ́n lọ rob ilé best friend ọmọ mi. Àwọn ilé family parent ẹ̀. It's sad. One has to be very careful. That's very strange. Abroad. It's very strange. Ọmọ mi ò dẹ̀ ní wà. Let me try and just do this, play this and go because I have to take my child there. Mo láti drive ẹ lọ síbẹ̀. If not, ọkàn ẹ̀ ò ní. Ẹ jẹ́ kí n kàn play nǹkan tí n fẹ́ play. Let me just quickly play this. Then maybe tomorrow we'll talk on it. My daughter won't feel. Okay. And this won't take us more than 10 minutes. Yeah, it's sad. My daughter's best friend. So I can take her there. Okay, so.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀.
No, they didn't meet anybody at home. So I hope everyone is. No, they didn't, but they scattered away with many things. She said maybe they emptied the house. I'm just thinking in my head. It's scary. I have to take my daughter down. Okay, let me just play this fast.
Tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó ń fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad, sir. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́.
Tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí. Kò sí bọ́n ṣe lè ṣe bú ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn kán tó even though gan nínú wọn gan kán tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kán kọ sílẹ̀ nínú wọn, kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣẹ́ẹ̀kì because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó mọ̀ ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi ń sọ.
Okay, sir.
Kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan. Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Mina kafakati àti Mina kafata.
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
Miaka.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
Mina kafakati kati.
Kọ́kọ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Miaka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Message.
Jeez.
They are shaming Mohbad.
Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV. Get me? How you doing, man?
Ẹkú kán lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Baba Mohbad náà.
Ìyá àti bàbá, kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kékeré ìdá tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician
Bẹ́ẹ̀ sọ.
ní Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀. Ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn, wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fi rí mú.
Sàbẹ̀ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn yóò ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ní pé Ọlọ́run dẹ́ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó. Bẹ́ẹ̀ ṣe sọ tán sà, the following Friday làwọn Senator Abo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó lọ́lọ́ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà nìyá ẹ̀. Wọ́n grant fún ìtàbí pé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òun ní message pé wòlíì ni ìpè, but bó ṣe wá rí ṣe ló dàgbàdà pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fún wa, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn.
Ṣe rí ẹ, ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já Bàbá Bàbá ti sọnù.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà. Wọ́n dẹ̀ ní wòlíì ni sà.
Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píkṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni.
Ó ní ẹ.
Píkṣọ bàbá tèmi lẹ̀ wò yìí. Àwa mẹ́sàn-án ni wọ́n bí. Àwa mẹ́sàn-án òun ni bàbá tó bí mi bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Yes, sir.
Mo tẹ̀lé sọ pé àwa 10 ganan bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín? Bẹ́ẹ̀ tí bàbá yìí ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Nígbà tí ẹ kéré sà.
Nígbà tí mo kéré, ó mọ̀ọ́mọ̀ release mi fún ìyá tó bí. Ìyá tó bí ló tọ́ mi dàgbà. Ìyá yẹn dẹ̀ fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ọlọ́run. Ìyá yẹn gbé mi kúrò l'Ékòó, ó gbé mi lọ sí ìlú. Nígbà tó ń gbé mi dé ìlú, ó gbé mi sí mission house. Bàbá tó bí mi láti sọ fún màmá ẹ̀ pé ọmọ òun yìí o, kì í ṣe ọmọ tó yẹ kó kàwé o, pé àsọtẹ́lẹ̀ òun ò fẹ́ sọ síta, òun ò fẹ́ sọ àṣírí yìí síta, pé iṣẹ́ tóun ò lè ṣe, òun ló máa parí ẹ̀.
Má ṣe. Jesus Christ. Ó ga ọ.
Bàbá yìí ń wò mí bẹ́ẹ̀, ó ká ojú kúrò lára mi kí n lè gbọ́n. Ó máa ń á tún sọ fún ìyá tó bí pé ẹ sọ fún ọmọ yìí kó má kúrò ní ọ̀nà Ọlọ́run o, pé ẹ máa lé sí church, ẹ máa lé sí church.
Gbogbo àyẹn CAC gbórúkọ gbórúkọ ńlá.
Bẹ́ẹ̀ CAC gbóròkù ọ̀wọ̀, CAC gbóròkù pé ìyá ó lè kọ lẹ́tà, á kọ lẹ́tà, á fi ránṣẹ́, á ní kán fún ìyá òun pé ọmọ òun yìí o, ọmọ òun yìí. Nígbà tó tún wá di pé kinní tó tún tó àkókò tó pé bóyá bàbá ti mọ̀ pé ìyá òun máa kú, ó dá mi padà. Mo wà lọ́dọ̀ wọn.
Ó ga ọ.
Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo wà nínú church wọn, màá máa gbóhùn Ọlọ́run.
Jesus.
Màá máa gbóhùn Ọlọ́run. Màá tún lọ kọ́lẹ̀kùn, màá lọ bá wọn pé bàbá, ṣẹ́yìn lẹ̀ ń pè mí ni, ṣẹ́yìn lẹ̀ ń bá mi sọ̀rọ̀? Àwọn náà wá ń sọ fún mi, wá ní jọ̀wọ́ pé àwọn ò fẹ́ fi mí, pé àwọn ò fẹ́ fi mí lé ọ̀tá lọ́wọ́.
Má ṣe o.
Àkókò kan sà, bàbá yìí ló sọ fún mi pé kí n máa lọ etí òkun lọ gbàdúrà. Bàbá yìí ló jẹ́ kí n mọ Tarkwa Bay.
Talk every beach.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tó yá, bàbá kan pè mí jókòó lóru, ó ní kí n gbọ́ o, ó ní kí n má dúró nínú ṣọ́ọ̀tì Ọlọ́run tọwọ́ ń gbé kalẹ̀ o,
Ó ga ọ.
pé tó bá ti gbóná, tó bá ti, ó ní Ọlọ́run á máa darí mi.
Elia.
Ó ní ìjọ àwọn aláṣọ funfun tó bá ti gbóná, ọmọ àwọn ọmọlẹ́yìn àpọ́sọ̀ àwọn bàbá alá ni o. Ó ní ìjọ aláṣọ funfun tó bá ti gbóná, tó bá ti gbóná tí ẹ̀mí Ọlọ́run wà mẹ́ tí mo sì mọ̀, ó ní kí n wọ bẹ̀.
Eli Kabuya. Ó ga.
Ó ní torí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ tọwọ́ mi ṣe, ó ní iṣẹ́ àwọn àpọ́stélì ni. Ó ní Ọlọ́run dẹ̀ máa da ẹ̀bùn lù mí.
Elia.
Òru ni bàbá tó bí mi, torí bàbá tó bí mi, mo gba ẹ̀bùn kan lára wọn láti kékeré mi.
Yes, sir.
Bàbá mi ò kì í sùn lóru.
Ó ga ọ. Eli Kafa.
Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àdúrà látago 10 alẹ́, ó di aago 6 àárọ̀ gẹ́gẹ́. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, Ọlọ́run á máa bá mi sọ̀rọ̀ bá àwọn gan á ti mọ̀. Wọ́n á ní ṣùgbọ́n bí mo ṣe yà pátá tó, bàbá mi dúró tì mí.
I don't joke with my children.
What did I learn from that message? You people can see what it's too late, like I said, but if you heard him, that man's prophecy and prediction, he said, ọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ ìyá Mohbad àti bàbá Mohbad. Sorry I have to say this, but Baba Mohbad and ìyá Mohbad, tí Mohbad ti ṣẹlẹ̀ o, Mohbad ti lọ o, tèmi wà lára mi, ṣe mọ̀ pé èmi náà láwọn ọmọ tèmi. Ọ̀rọ̀ àdúrà òun ni máa yẹn sọ fún wọn. Àwọn míì lè má lè làjà fún wọn. Ọ̀rọ̀ àdúrà pé ọjọ́ alẹ́ wọn kẹ́kún wọn má bàa pọ̀ sí, kí wọ́n múra sí ọ̀rọ̀ àdúrà sìn, kí wọ́n má bàa sunkún. Ẹ mọ̀ pé Mohbad's case has happened, it has happened. There's nothing they can do about it because they said the man is trying to elaborate, to explain to us that his father knew what he was going to amount to in future. The father told them, please, this child is not about education. It's about Ilana, what I will not be able or I cannot conclude or finish on earth. This man is going to be the one to conclude it. Therefore, he wanted Him to go in the way of the Lord. They asked him, what about Baba Mohbad? He said, Baba Mohbad has missed it. He did not put the boy the right way, especially because there was already a prophecy. In fact, Mama Mohbad also confirmed. Eh? Wait, tell me I can stay?
Yeah.
You sure?
Promise.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀ because ọmọ mi ó smile, but ẹ jẹ́ kí n kàn bá sọ̀rọ̀ pé is it okay? Really, really? If not, torí mo ti fẹ́ pa kìíní. Ẹ má bínú. Mama, can I speak to Let me speak to her. Everything okay? But they didn't steal anything and they didn't meet anybody at home. Could it be just all these young stars that teenagers, yeah. Okay, good. They broke it. Did they break the camera? Can you see? Did they wear anything? Vernacular, what do you call it? Yeah. Balaclava, did they wear anything? Yeah, when I'm done with my program, I'll call you, okay? But I was actually on my program and we wanted to drive down. I told Mama, okay. I told Mama, let me conclude, stay 10 minutes out. But since everything is fine, so I'll call you when I'm done, okay? Tell your mommy I'll speak to her too, okay?
What time is it?
Excuse me. Go and tell Mama to come and sort it out.
Ah, what are you hitting?
Ẹ wo, thank God. Oh, it's nothing to worry about. Àwọn teenagers yẹn ni the back garden camera ó catch wọn. The kind of thing that, you know, the back garden. If you abuse the yeke or bully or thank you so much. Thank you so much, darling sis Yeye. Thank you so much, darling sis. God bless you. You know, the back garden caught them. The camera, back garden camera caught them. And they were all teenagers. Àwọn ọmọ kéékèèké, you know. Àwọn ọmọdé, ó máa kàn sí wọbẹ̀ bóyá ó fẹ́ lọ kó sweet. They didn't steal anything. They just went in through the back. Àwọn ọmọ kéékèèké ni. They've seen their car in the camera, the back garden camera. Orí wọn ni. Oh, kí ni wọ́n tẹ̀ máa ń pè kíní yẹn that we called when kids misbehave in the neighborhood? What do we even call it again? There's a kíní kan. Okay, now where I was, sorry, I'm so sorry I went away. You know, what it is is you will realize that that man said, Baba òun, ó fi òun, he put him that line, that spiritual line, and followed it up. That he was actually a very stubborn child. Ó ní ìpátá làwọn. I know it's not easy. We can't keep, sincerely, even me as a parent, many things that you can't handle, many things that you will get tired of. And you know, definitely you will know one thing, that Mohbad left home very early. At that point, when he's able to bring money home, because the father doesn't have, he will probably just find it okay. And obviously, no mommy around. You know, he said the mother, the grandmother took him, handed him over to his grandmother or something like that. So the grandmother brought him up, sent him to missionary school. Do you get what I mean? So a lot of things we all know already that, of course, there's so much question mark on the parent, especially the mom. The father had his own church coming, but because he didn't have money, then when the son went and said being with Naira Marley, then he couldn't control it, because that was where definitely our son Mohbad missed it.
Having to join Naira Marley them. Do you understand? Because he sang it in his song. He said when he got to school, his father got this stripped money, owó àjọ, sent him to school. He now went and started doing yahoo yahoo. Definitely started doing drugs. Do you get what I mean? From there, he went and started being with these people. Naira Marley them. Obviously, they started taking drugs, started peddling drugs with Wunmi. All of them started living rough life. Do you get? That was the part that the message he gave pé bàbá àti ìyá ó ṣe púpọ̀ nù ẹ̀, àwọn gangan ló tì sáyé. Do you get? Àwọn gangan ló tì ọmọ yẹn sáyé, àti bàbá àti ìyá. They are the ones that pushed that boy into the world because they were not able to sustain the home, and the boy needed, he moved out of the house. Stepmother too doesn't care. Do you get it? So those are the things that man is saying. He said before they said after Mohbad died, he is talked on the 17th and said that person that died is not just anyhow person. No. That person is, what did he, wòlíì, what do they call it? Is it prophet or right hand person of God? I don't know what they call them. Ṣá wòlíì is a, yeah, mi ò mọ̀, is a strong spiritual being. Àbí kí la fẹ́ pè é? Is a wòlíì, is a prophet. Not just, and we all know, even when we are not, we me, someone like me, I not dey see anything. We all just sensed it that this guy must have very strong spirit. Who is this guy that died? And the whole world is like shaking for only one person. Why are we all so worried about this guy? What's wrong? Why is the spirit disturbing everybody? Don't you understand? Why are we so restless? Kí ló dé? What is it about this guy? I didn't know somebody said something like that. And some of us even guessed that it must be God sent. Then the mother helped us. You know, the mother, like he said, he had already spoken. Then they said the mother spoke and said, we heard it. The mother said they had told her that this person coming is Omologo, a glorious child, and is coming from God. His mission on earth is to come and do the work of God. Do we now understand? Because I've heard it before. I've heard that when God says you are coming to do my work and he sees you start to drift away from that thing, he's likely to take you home early. Though, doesn't mean that you going home early, it can take you, but somebody who is not of God can obviously cut short one's life, assuming it was that it is that they kpaied Mohbad or is even an error. Somebody, because everyone he was moving with, everybody was with, had nothing to do with God. Even his father. Even the mother, obviously, certainly. Then the wife, definitely. Do you get it? So in fact, he was struggling with his spiritual life and the worldly things. Do you understand? He would sing his spiritual life and the worldly, his worldly things was pressing down the spiritual life. And his main aim on earth is his spiritual life. But the father who is supposed to, and the mother, especially the father, he said the father missed it. He said the mother, they don't even, he said God used that boy to help them, to make sure he used that boy, he brought that boy into their life to help them, but they didn't handle it well. He then said, the cry now is, but they are to ọjọ́ alẹ́ wọn is going to be worse. And I want to pass that message. I want to tell you people, I know why I'm saying it. If you know Baba Mohbad, go and be realistic with him. To go and take care of Adura. I am serious here. I don't know about his other children, but I know that Adura, I learned, is The kind of life he's living. You see, he's not as famous as Mohbad. Nobody knows him. But it's important we care about them to that extent. Do you get what I mean? It's important we care about them to that extent. And he said, everyone that has a hand in the death of Mohbad, that God is going to take their life. Gbogbo máa kú ni. Yeah? I won't be able to say amen because me ń wish ikú fún èèyàn. But however way God decides to handle this matter, let his will be done. Everyone obstructing justice, everyone. He said even àwọn ọmọ wọn lójú ẹ̀mí wọn, owó máa àwọn tó ṣe gbogbo nǹkan tí ó destroy Mohbad débi pé Mohbad kú, that everyone that has a hand, so be it that you are in high places, you are an official, police, but àwọn ọmọ wọn, I don't like to say it with my mouth. That's why I brought this message, so that if you have a hand or you are obstructing justice, I don't want people, for posterity's sake, that is why I chose. Let me play it again one more time. I hope I won't play to the end. You understand?
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó
This video is not recent, oh, because I don't think it's a recent one. This man said all these things and the unrest has, it's not a recent one, no. Do you understand? Yeah. So, for that you know that, come to think of it, isn't it true that would have thought by now my Mohbad's case would have died down? But no, kàkà kó sàn lára ìyá àjẹ́, ìṣe ló ń pele mọ́ sí. It's getting hotter. I'm telling you, the fight underground gan ó pọ̀ ju what you are seeing on the social media lọ. Are you people making sense for me? He said there's no amount of sacrifices. There's no amount of prayers, laying of hands. There is no amount of going to high holy grounds and rock of ages, and no amount that God is not going to listen. God is not going to listen to your pleas. All of you obstructing, all of you that has a hand in the buying of Mohbad, all of you that have aided and have abated, all of you. Yesterday, I didn't know about this. So when I was saying a time will come over this Mohbad case, many of you will start to run helter-skelter. People saying on their own, jeje, your stepmother, your uncle, your auntie, I want you more what you put and what you've done regarding Mohbad's case. You start to go running helter-skelter, seeking help. I said, it is as a result of the part and what you played in this Mohbad's case. I didn't even know a prophet has spoken. I only said it from my own understanding about life. That a time will come, people that don't have anything, they don't even know you. You now start saying, I want to share, they are the one doing you spiritually. You won't know that it is this Mohbad's case, the obstruction some of you have caused and still cause, still ongoing. The one that you have aided and abated, the one that you know what you know and you are not ready to help this matter, conclude this matter, Mohbad get justice. This is what this man, whom I learned, is a strong man of God. And I mean, wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. I heard the man is about God, nothing else.
Fa ikú ẹ̀.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́.
I saw Iyalade courtroom now.
Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí,
Yalaje Courtroom, good day, ma. How are you? Love you, ma.
Máa tó gbọ́ ikú wọn láìpẹ́. Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí,
No.
Mohbad sir.
Mohbad.
It's not Tibetan. Me, I don't, sorry, I don't believe in Tibetan anymore. The man, no. I'm sorry, I don't believe Tibetan. When I said seeing that it's always abusing, I exchange you. I don't see a prophet should not be abusing people now. No, so me, I don't know. I don't think the God that I serve sent prophet to be insulting people. So èmi máa ń wà careful. I don't just follow crowd. I listen to your message, and when I listen to your message, I will know you have to talk with the Spirit of God in you. The Spirit of God, it gets as Spirit of God talks with meekness, with all humility, and with the fear of God, and no pride at all. So I máa ń nójú àwọn tèmi máa ń gbọ́rọ̀ wọn. Yeah, so
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run.
They said he's one of the elders in heaven, like Moses. Go and check that boy out. I don't know, am I the only one? You know, it's not about handsomeness or anything. There's something about that boy. Ọmọ yẹn ò ń ṣe natural. Ó máa ń dààmú mi in my mind. Ẹni tí mi ò mọ̀ rí láyé mi. How can I be connected to somebody that I don't know like this, and the matter dey worry me, come at me, something is pushing me spiritually. I should just be going to find out how is the situation, why we must get justice, why? Wetin concern? Is there any money about it? No. Why am I so concerned? Why am I so restless? He said he's one of the elders, maybe like Abraham. Abi? Abi ta la fẹ́ pè? And they dash this pikin to Mama Mohbad. Àdúrà ni wọ́n wá bíle. That the boy is a gift. They don't deserve it, but God chose them. Just the same way God chose Mary and the carpenter, Joseph, and because that the father of Jesus chose them to bring Jesus through them.
Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni.
They said he came with the mantle from heaven.
Ní ọmọ yìí.
He has the rod from heaven, like that one that Moses took to Pharaoh and said, "Let my people go." Moses, Pharaoh wá ní ta ni ìwọ ká lòlò yìí. Who are you? Kí là ń wí, kí ló ń wí? Let my Moses mi Pharaoh ní kí ló ń wí? Let people go. Nini, eh? Let my people go ló fẹ́ sọ fún 1 hour. Ọlọ́run sọ pé kó sọ fún mi pé let my people go.
Lo kálòlò ló báyìí, definitely kì í ṣe Ọlọ́run. Because how can akálòlò pass a message? Prove it to me. Gbà tọ́lọ́run ti mọ̀ pé ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ kan tó fẹ́ràn àti lọ́nu kínní. Kò ṣaṣọ ẹ̀ báyà kò wọnú ọ̀dọ̀ ẹ̀ pé ewé akálòlò kí ló fẹ́ ṣe. Dẹ̀ sọ fún ọ pé okay, this rod, put this on the floor. Àwọn kìíní yẹn dejò. Ah ah, ìyẹn nìkan ni. Like that, many things. Ó tún fi ọ̀pá yẹn píà sí kọlà ní gbogbo àwọn ará Ísírẹ́lì. Ah, wọ́n ní ọ̀pá yẹn Mohbad ni. That's God sent. That's how powerful. They know the prophets, they know these people. In fact, he doesn't need to tell us. He doesn't need to tell us. Mere seeing this boy, just be alone. He's not singing gospel. Go and pray, put his song, sit down. You will know something is around you. Just put Mohbad song and be listening without anybody, quiet like this now, in your dining room or in your room. I'm not saying Mohbad will appear to you. If Mohbad appear to you, that pé o ti coin nìyẹn, o ti ní mental problem nìyẹn o. Mi ò sọ pé mo, but you will feel something when it's not gospel music. You will feel some, the boy is everywhere, and it takes the spirit of God to be in one. Kọ́ ẹni yẹn máa be around. Except maybe you don't have good mad heart. And when you are a wicked soul, you probably won't feel what I'm feeling. Your soul is wicked, your heart is black. You probably won't feel what I'm feeling. But I'm telling you, you will feel someone is telling you, I just want justice. You will feel it. You will feel it. You will feel it. Something will just be pushing you that this boy must get justice. Ah, this boy, ah, you will feel it. He has not rested anything, oh. He has not rested. Ìyálájé mi, ọ̀wọ́n. Boy yẹn ò tí rest o. Ẹ má jẹ́ kí n tàn yín o. He has not rested o, ma. He has not rested, ma o. He has not rested, ma. Mi ní parọ́ fún yín, Ìyálájé mi o. He has not rested, ma. He wants us, every one of us. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa òun. Ká lè, then we have a closure. You can't listen to Mohbad song and not feel some kind of goose people. It's unreal. It's not natural. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Is this man talking is just confirming my feelings that ah, kí ló ń ṣe mí? Ah, you have to move on. What's it? I not commit it only the day, a day will pass. It won't matter. Error ni. If anything, just if it's passing with, especially weekend, tí gbogbo máa ń wà lé, and he just turn on something and Mohbad case ó máa sáré gbé kúrò ni. Mo lè ní ẹ jẹ́ n gbọ́, jẹ́ kí n gbọ́ ní ah, can you put yourself together over this Mohbad case? If you know my husband, go and ask him. And I'm trying, even I'm trying now to comport myself. Pé kí tiẹ̀ pretend pé no, I don't, but I can't do 2 hours and not go back to look for or call to like, how far, how are they, what's happening, his friends, his progress. I must want to know I must just want to know how everything is ongoing. I believe this man so much. I believe him. It's just a reassurance that truly Mohbad is a prophet of God.
Wọ́n ni ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí, kò sí bọ́n ṣe lè ṣe bó ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn kọ́ tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ sílẹ̀ nínú wọn kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣẹ́ẹ̀kì because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o, àwọn ọlọ́pàá táṣìírí Bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó kàn ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi ń sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan.
Àmín.
Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Mina kafakati àti mina kafata
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́,
Àmín.
miaka
kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
mina kafakati katia
Kọ́kọ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Miaka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Jeez. Yeah. Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV. Get me? How you doing, man?
Ah!
Ẹ kọ́ lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Mohbad.
Ìyá àti bàbá.
Kó lọ gbàdúrà kí ẹkún, they should go and pray, mother and father Mohbad, go and pray so that your night time won't be full of tears. I don't know why the spirit told me I must let Mama and Baba Mohbad hear this. And I don't know why my spirit led me to Adura. I may be totally wrong, but my spirit led me to him. I beg you people, if you know my Baba Mohbad, I have his number. But I personally do not get in touch with him. Like I said to you people, I've done that early, maybe 2-3 times. I can pass it to a K Bosma. I can even pass it to Baba Mohbad's brother too. I can pass it to him. But why I'm sharing it, because the man spoke on the people obstructing justice. He spoke on the people that kpai Mohbad. He spoke on the people that aided and abetted the kpaiing of Mohbad. And for posterity's sake, so that they will not say pé àwọn ò gbọ́ ìkìlọ̀ yìí. This is a stern warning. And for Baba and Iya Mohbad, this is for you people to take heed, lest ye fall. You know, iná ìṣìṣẹ́ ò ń jóyàn lẹ́ẹ̀mejì. What I mean is, they told you people, luckily you were lucky. They told, especially Iya Mohbad, definitely she must have told Baba Mohbad. But sometimes you may not believe what the good things God is doing in your life when they have told you already, but this child is ọmọ ológo. Maybe she didn't understand the magnitude of the boy that God that came through them. Maybe she didn't understand. Maybe now is when, even now, listen, she's crying, she wants to bury the child. What are people saying to her? Like me, I'm one of them. Go and sit down, go and sit down. The child is for all of us. That's exactly the case of Jesus. You know, Jesus, when they came for him, the mother came and said, no, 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 I'm in the house of the Lord. This is my father's house. You understand? These people is seeing in the church, they are his father, they are his mother, they are his family. He didn't recognize the mother anymore as his mother. That's the case of this boy. The moment he died, everybody is as if Mama Mohbad, you can imagine, she's the mother of that child. But when she's talking, we tell her to keep quiet. No, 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 just go and sit down, go and sit down. That child is for us now. That child is for us now. You understand? Who wants to claim a dead child? Nobody. But we are fighting this justice for that child because of, I don't know why, but I think this is getting clearer and I'm beginning to understand that there's more to that boy. It's as if we are all connected to him from heaven. Those of you that have the spirit of God in you, knew, not ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run. Do you understand? The spirit of, I think Mommy Iyalaje said, Mohbad parents should please take a proactive action. No, a word is yes, ma. And that is the reason why I shared it Online for posterity's sake. Pé eléyìí sìn, you can hear I heard, I decided to share it. Kí gbogbo yín that know them, they should take heed. Mama Mohbad, take heed, take heed, take heed. You can hear this man talking now, the same way you heard Baba Mohbad's sister tell you then pé ọmọ ológo lọmọ yìí. Ò jẹ́ kí ẹ gbádùn ògo yẹn, ògo gan ò dúró. Náà wọ́n sọ fún yín pé so take heed, Ìyá Mohbad, take heed, Baba Mohbad, take heed, Ìyá Mohbad. And I don't know why my spirit goes solely to Adura. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mind you, after the birth of Jesus Christ, you know he had John and John and Kinikon James, the son. Yeah, why is they are one of the disciples. They are also from the same womb. Oh. You know he had six siblings. They are from the same womb. Oh. They were one of the two of them were his disciples. They are John and James and Kenny, I can't remember. Bible scholars help me. Do you understand? And let me tell you one thing. They followed the path. They became disciples and did the things of God. What Jesus could not complete, his life was taken early. God used him as a sacrificial lamb. But they did. Adura should follow the path of the Lord. Tèmi wà lára mi o. Ẹ mọ̀ pé mi ò lè sọ ẹrù mi kalẹ̀ kí n máa gbé tiyín kiri. Ìwọ̀nba báyìí táwọn bá rí tiyín, à ń bá yín sọ, à ń bá yín sọ kẹ́ lè mọ̀. You understand? Tèmi náà wà lára mi o. That me too, I have my own cross to carry. I have my own children to follow. And also make sure pé bí ayé gbogbo wọn ṣe máa dá lójú ẹ̀mí wa tá à ní sunkún ọjọ́ alẹ́ lágbára Jésù. You understand? So listen to this man. Listen to this man. He is making sense, and I believe it is God that sent him to you people. I want to give you star. Oh, there's no star on this platform. There to me. It's on the other platform. Please join me next time on the other platform. There's no star here. You know, I don't have star. It's a new page I'm just building. It's a new page I'm just building. But on that other page, the stars. Yeah. The stars there. My main page.
Kò sí owó tó lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kékeré dẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician. Bí Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀.
The power of God.
Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ dáríjì wá.
Bẹ̀tà bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn.
Dáríjì wá.
Wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn. Ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ ṣe sọ ní Sunday tí wọ́n kọ́ sọ ẹ̀yìn ni wòlíì tí wọ́n kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn èèyàn ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ni, pé Ọlọ́run dẹ́ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe.
Somebody said something.
Kò sí owó tó.
Let me read this thing. Most father's name is Joseph. A carpenter. It's true. It's true. It's true. Like Jesus, the Joseph the carpenter. Wunmi don't know what she carry. The mercy that Joseph get from God will help Mr. Joseph Aloba to also get justice for his son. Mohbad's mother is still the problem of the case, not to get heard by being with Wunmi. Aduragbemi is the brother of the ancient Joseph, who sold his brother to slavery. Adura should go to God for forgiveness and Satan for the truth for Imole. Mi ò mọ̀. I don't know if his translation of, are you translating this man, or you saw your own Vision. I'm just realizing now that that man's name is Joseph. I don't know. It's a, you know, some coincidence can be revolution, and it might just be a coincidence. Do you understand? So I don't know, as you have so written it, I understand you. But I know that that message is for Mama Mohbad, Baba Mohbad. Mama and Baba Mohbad, try and take care of Adura. I don't know why my mind said, go and say it. I'm not a prophet, but mo máa ń lálàá, mo máa ń ríran ni. But my mind said, go and say it. My mind is pushing me to go and say it. And if you've not heard this message, I have shared it. I have played it. I have allowed you people to hear it because I know Mama Mohbad's younger sister, she comes on my page and I know she's hearing. My darling sister, ẹ tọ́jú Àdúrà. Ẹ help life Àdúrà. Ìkọ̀kan nínú wa ò ní sunkún ọjọ́ alẹ́ o. We will not cry. Night time cry will not be me, the sharer of the video, and you, the loved ones of Mohbad and the mother and father of Mama Mohbad, of Mohbad. Help me pass the message to them. They should go and take care of home, take care of their children. Mohbad is a big lesson for us. He will get justice. Trust God, even though my heart is weary, a lot of revelation coming out. I have seen a lot. Between yesterday and today, etí mi ti kún, but I don't want to be discouraged. I don't want to be discouraged because if I and others are discouraged, then what am I going to tell you people? You people will be discouraged too. But be not, we shouldn't be discouraged. We should have them continuously in our prayers and also believe that this boy Mohbad, ó máa jà, orí ẹ̀ máa jà, orí ẹ̀ máa jà fún. Bó ṣe try, try, God took him away. He agreed, okay, you people not allow this boy stay. And the boy is going, ìparun yẹn ó ti pọ̀ jù. So ó mú nǹkan ẹ̀, but ọ̀rọ̀ Mohbad ó máa ṣí a lot of revelation in that nation called Nigeria. Àṣírí púpọ̀ máa tú, nǹkan máa ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ ni, and it must come to pass. Ah, no, why did you say that, Odewale? Odewale, why? Ah, why? Odewale Rock, Odewale, why? Kí ló ọlọ́pàá èwo ní tèpè? No, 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 please. I don't know why you are writing that. I don't know why you are writing that. Please, I don't like that. I don't like that. Ọlọ́pàá, in fact, I'm deleting it. I'm deleting your comments. Ah, then gbé láti bí báyìí. Let me look for that comment, please. I'm coming. I'm deleting that comment. I'm not taking that comment on board. No. Mi ò gbarú comment báyìí bí báyìí. Odewale, I will block you. I will block you. I don't joke with children. I don't know why you wish that on Adura. I don't know why. He has not been found guilty of anything yet. Yes, I agree. He's a potential suspect, but he's not been found guilty of anything. Why are you cursing him? Why? Ṣé is the pains of the loss of Mohbad, can it be more than the pains the parents are feeling, especially his father? Can it be? Yeah, and do you think the man will want to lose another child? Eh? Do you think so? Please, this platform, we don't support ká máa gbé ara wa ṣépè bíi ti kú àbí ọmọ. The place they support that is Olori Production. They are the ones that are wishing that Mama Prime Boy dies. Go to, they call themselves Team Wunmi.
If you go and type this there now, I bet you they are going to be very happy. So go there. On this platform, no. It doesn't, yes, we know Mohbad is a major prophet. So, he's a major prophet. Why do you not think that the brother, Ọlọ́run má jẹ́, ọ̀tá ọmọ ọlọ́mọ á kú? Ṣé òun ló pa ni? Do you have any evidence? Ara ò lè tàyàn kó tàyàn ju àwọn tó bímọ wọn lọ nà. Táwọn tó lọ́mọ ò bá ronú pé àdúrà ìkọ́ báyìí kó ṣẹlẹ̀ sí. Why are you not talking like that, please? The place they allow this thing, that OPC man tó máa ń wọ ribbon lẹ́sẹ̀, àwọn ọbẹ̀ yẹn ni wọ́n ti máa ń gbé àwọn èèyàn ṣépè, tínú wọn máa ń dùn tí wọ́n bá attack èèyàn. Don't bring it here. We don't encourage such here. If you type that kind of typing again, I block you. Please. Èmi ò ń robi séèyàn to that. Even we saw when that man is saying wọ́n máa kú, I can't say amen. Mi ò, ètè mi ò lè tó yẹn. Let God be the judge. If God say that's the way he wants to settle the scores with àwọn tó pa Mohbad àbí àwọn tó mọ̀ sí, that's for God. Mi kì í ṣe Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Don't use my platform to curse or ṣépè fún ọmọ ọlọ́mọ. Mi ì fẹ́, mi náà bí tèmi. Mi bí àwọn ọmọ tèmi. Please, I beg you. Ara ò ní ta wá títí. Pain us too much, make it pain us pass the parent of the boy yo. I also strongly believe Mohbad kpai for a particular reason, which I pray we will all see in the end. His spirit is so powerful. You are correct, Barbara. I agree with you equally. You are correct. You are very correct. I agree with you equally. God will allow us see it in due course. Amen. So let's, mo ní mo máa lo 1 hour, mo ti lò jù yẹn lọ.
Kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kíkiní dẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician.
Somebody said, yeah, okay, Odewale again. What is it? All the people that witness and conspire to kpai Mohbad will never end well. Mohbad gave all of them light and love and they rejected him. I can say amen to that because that's the one that this man is saying. Only that he added die to it. Now you are typing. Ìyẹn dá. Because we don't know who and where, and you understand? Is this one now is we don't know who the person is. But because you singled that Adura and said it, ìyẹn ni mi ò ní gbà. Do you understand? Ìyẹn ni mi ò ní gbà. But this one you type, arọ ti rọ̀ mọ́. Àmín, I agree to this one. Mo gbà ilé wọlé. I say amen to that in Jesus' mighty name. Àdúrà nìyẹn, you are praying. You understand?
Bí Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn. Wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn èèyàn ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ni, pé Ọlọ́run dẹ́ lóun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó. Bẹ́ẹ̀ ṣe sọ tán sà, the following Friday làwọn Senator Abbo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó náà lọ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà. Nìyá ẹ̀ wọ́n grant fún ìtàbí pé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òun ní message pé wòlíì ni pé, but bó ṣe wá rí ṣe ló dàgbà pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí Ọmọ yẹn fi wáyé, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn wọ́n yẹn.
Ṣe rí?
Ah, Mohbad.
Ìjì ò tí ì já bàbá ẹ̀.
Can see, eh?
Ìjì ò tí ì já ìyá ẹ̀.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà.
Bàbá Bàbá ti sọnù.
Wọ́n dẹ̀ ní wòlíì ní sà.
Wọ́n ní èjì ò tí ì jà bàbá, bàbá ti sọnù. Èjì ò tí ì jà, that is whirlwind never deal with the baba, and equally the mama too. Say the man is not agreeing to the fact that the parents did enough, especially the father. I think he just cancelled Mama Mohbad. We all know she was never there. But the father, so that he should try and do it right with Adura. Hopefully. Adura ni mo gbọ́ pé ó disown wọn. Part of the things tí mo fi pè wọ́n ní pé ẹ wá gbọ́. They are passing a message to him now. Kí gbogbo yín fetí gbọ́.
Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píṣọ bàbá mi lẹ̀ wò yìí.
So he started talking about his father.
Wòlíì ni.
So I've passed my own message. I wish a pastor will see a revolution like this to Imole, not to sign for the Marlians. Oh, Auntie me, Auntie Funke. It's late, ma. That's why they said it's the parents that pushed him out, brought him out into the world. As that's why, the moment the father, being a born again or being a Christian, tó mọ Ọlọ́run, tó dẹ̀ mọ̀ ìlànà Ọlọ́run, and the mother knowing pé ọmọ ológo ni, ọmọ tó yẹ kó ṣiṣẹ́ Ọlọ́run, someone that is supposed to work with God and be with God, having anything to do with Marlians should have been a no-no. Are we making sense from that? They are supposed to say, but because of money, and of course, Mohbad got his fame from there. But because of money, I bet ó bò wọ́n lójú. They couldn't control Mohbad. Do you understand? Because ó gbé wọn kúrò nínú ìṣẹ́. And it's not as if you look at the father, no, rí kókó gan. You understand? It's not really showing on them. It's especially the father. Ó tiẹ̀ show díẹ̀ lára màmá yẹn, but kò show lára ọmọ yẹn, lára bàbá. Kò show rárá gan ni. Do you get what I mean? So it is that poverty. They couldn't, they would, they, you know, they like someone that goes to do ritual and they tell the person, pé ọdún méjì lásán, you are going to be rich, but you will not spend more than 5 years. You might exit the world. Some people will blindly go for it. They won't know that that 5 years is sleep and wake up. 5 years ti pé. See that wo ya wèrè o. That's it. Baba Mohbad did not, wọ́n ní ó ti wáyé, he didn't realize pé stardom yìí is an exchange tó máa quicken the demise of this boy. Though àwọn kan ló pa o, àwọn Naira Marley kan ló pa o, in what we have seen so far o. But if he wasn't with them, he won't die, because he won't be so rich to an extent pé he will now marry, or then he will now bring Prime Boy. Then they will go to Ikorodu. He won't be with wife, Lekki. All this thing won't happen. He will be in the line of God. He will take, probably he won't even, by then, that time, kò tí ní, this time, kò tí lè be marry, kò tí lè bímọ. Adura won't be with him. He will probably still be in school now, studying and singing by the side, going to church, supporting in the house. But ó jáde too early into the world and started living a rough life. Ọmọ tó jẹ́ kó jẹ́ born again. He was still trying to do his born again. The Lord is my shepherd. Kìnìkan kìnìkan. But nǹkan ayé always affects the spiritual and also the physical. And of course, I'm sure God wasn't ready to have it. Ah, ìlérí nìyẹn. Ẹ lọ bá mi mọ́mọ́ mi wálé. Ẹ jẹ́ kí wọ́n kó pa àbí kí wọ́n ṣe nǹkan burúkú, kó máa bọ̀ nílé, kó máa bọ̀ nílé.
I'm just thinking, you know, I'm not God. Èmi náà God lórí mi to guess work ni o. Ah, ìlérí mà nìyẹn. Ah, bóyá angel kan ní lọ́run. Bóyá like they said he has a mantle. Àbí he has a kinní kan, the rod that came into the world with the rod. Because look at everything that boy said. Everything that boy said, gbogbo ẹ̀ ló come to pass. Can I shock you people? The time he was even fighting with Wunmi, that he had recording. See all what he said there pé ah, tó bá pa mí, ah, tó bá pa mí, I'm not saying pé òun ló pa o, but at least she's a potential prime suspect, àbí? So, ṣe o lè pa family mi ni, o máa, as if he knew. He said many things. And since he died, gbogbo èèyàn gbógun ti ìyàwó àtàwọn family ẹ̀ ni. Ẹ ti ń ṣe eléyìí ní last yín. Why? Naira Marley náà, long time ago in Bethlehem ló dárúkọ Naira Marley o. Wàláì, mi ò rí ẹni tí ìyà jẹ tó Naira Marley àti Sam Larry. Everything he said, everything he sang, even his music that he sang, people use it to say, they say calling Wunmi a promiscuous wife because the father and himself, even the stepmother, he chop blogging, chop èébú náà. The mama chop èébú náà. Everything he said, everything he said, everything he spoke, life after he's gone, it is what we use to get closer to wetin kpai Mohbad. It's shocking. Everything. We didn't have to go out to go and look for anything. Orin ẹ̀ la jókòó tì. Lyrics, orin, everything. Plenty enemy, Mohbad. And it's true, he lived in the amidst his enemies. From friends, label comp, everybody. I even heard that Bella, since he got to Nigeria, kò tí ì lọ wo Baba Mohbad. And that's shocking. That's amazing. It's shocking, no. Mi ní parọ́. It's shocking. As if he purposely just, since he got back till now, he has not gone to see Baba Mohbad. Ah. Jọ̀ọ́ Ọlọ́run jọ̀ọ́. When I heard, I said, ah, Bella have not gone to visit Baba Mohbad. Abi, is it normal? Abi it's not the Bella that wears skirts like this, Scotland, Scottish skirt. He's supposed to go and see Baba Mohbad. He's supposed to go and see Baba Mohbad. Why tí ó ṣe ní lọ kí Baba Mohbad? In fact, he's supposed to be by Baba Mohbad. Baba Mohbad is supposed to take him as a son now. Kì í ṣe tó wó. Wọ́n máa irú àwọn yẹn àti Prime Boy, all of them, they are the ones Baba Mohbad is supposed to be seeing and be at least have hope pé àwọn àti ẹ̀ máa. I learnt Bella have not gone at all. Irú ẹkún wo ló wá ń sun? What kind of cry was he now crying? Ah. Kọ̀ọ̀kan bá sọ̀rọ̀ ńsìn, I will be hearing nigga, my guy, nigga, my guy. I'm in shock o. Cause when I saw a video yesterday of Baba in public, that Baba suffer so much. So ah, hey, àní máa yẹn o, he no make am, as in, he never, you know, he himself didn't even know the value of what God gave him. Ọmọ tó wà lọ́wọ́ òun. Mohbad ò ṣínú tán fún bàbá ẹ̀. Mohbad no open up well well. The man know say him pikin, èmi ni bàbá ó big, ó pọ̀ gan. That's the only joy he has. He no even know say Mohbad ó pọ̀ ju bí àwọn gan ṣe ń wò yẹn lọ. The only person that knew the worth of Mohbad is Wunmi. Is Wunmi. Baba Mohbad ò mọ worth ọmọ ẹ̀.
Na now he know say igi àràbà ńlá gidi ló wà lọ́wọ́ àwọn táwọn jẹ́ kó wó. He didn't know. Kò mọ what. Kò gbádùn ọmọ yẹn. Ah, ah. Some people, they are not rich, they reach Mohbad. Mother, father, tó tọ́mọ. I know some of them that like that. Mayokun, or what's his name? The mother is an actress. The father, yeah, the mother is an actress. She's in America. The boy, see, go and look at the mother now. Transformation ńlá ni. Talk less of Mohbad that, you know, the fathers, you know, is the one that did mother and father for him. Máa yẹn ìṣẹ́ wà written all over him. Ẹ má bínú ẹ̀yin tẹ close, ẹ má bínú, mo mí pé poverty bẹ́ẹ̀, mo mí pé ìṣẹ́ ṣò lára máa yẹn bẹ́ẹ̀ pé ìṣẹ́ ó plaster mọ́ wọn lára ni. Kò tí ì gbádùn ọmọ ẹ̀. He was still doing play along. Kò mọ̀ pé ọmọ yẹn máa lọ early bẹ́ẹ̀ yẹn. Kò gbádùn ọmọ yẹn, kò rí gbádùn, kò rí ìtọ́jú gan. Máa yẹn kò jọyàn tó tiẹ̀ ti lo paracetamol lóyìnbó rí. Kò tí ì gbádùn ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ rèé, ó ti Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀ gan. Ọmọ tọ́lọ́run ṣínà fún ni, ọmọ tọ́lọ́run ti wo pé ọmọ òun ni. Ẹ wo, he doesn't. But Wunmi family kept it from him. Wallahi, they took Mohbad away from him. Yes, he didn't know the worth of his child. It's after the death of that child ni bàbá tó mọ̀ pé ọmọ lòun bí, kò mọ̀. He didn't know. Ọmọ yẹn kú tán lòun náà rí i pé he was still boasting with mi ní bàbá big ó pọ̀ gan. That's the only thing he thought he had until the boy died. Na he dey hear. You understand? That's why you can imagine when he had million, 35 million that his son bought a car. He was following the son. You know, it's kind of very strange for a man to come and be say, ah, my son bought a car of land and be fighting up and down. Because he didn't know, but my son has this. He couldn't sleep. He called the mother-in-law straight. Pé ń gbọ́, ọmọ òun ralẹ̀, ọmọ òun ralẹ̀. Meanwhile, the son just said it because the son knew pé òun wà panà, pé Ọlọ́run wà pẹ̀lú òun. And ọ̀nà ti ṣí. God has opened doors for him. And when the door now finally open, pátápátá, na him Mohbad die. At the peak of his career. Òun ló kú yẹn náà. The door ó ṣí ní finally. The door open for am. All those his song tá à ń gbọ́n sìn, tá à ń gbọ́n sìn, gbogbo immortalization yẹn, gbogbo ẹ̀ ló hit. Ọlọ́run mú nǹkan ẹ̀ lọ́lé kó lọ sinmi. Kó fi àwọn olórí burúkú ilé ayé tí wọ́n wicked, àwọn apààyàn, àwọn wicked souls, kó fi wọ́n lẹ̀ lọ sinmi. But kò ó sì sọ, ó ní ká fight for justice òun. Àbọ̀ a máa rí ìgbẹ̀yìn. I have to go. Mo ní 1 hour ni mo máa lò. Mo dẹ̀ lò more than 1 hour. Ó ti sú èmi náà. I have to go. I love you people. So this message today is for Baba Mohbad, Iya Mohbad, and the obstructors, the people that kpai Mohbad, those of you obstructing, those of you that aided and abetted, you are here, and those of you that know wetin kpai Mohbad. Òun ni pé bó ṣe máa rí fún yín, òun ni máa yẹn ti sọ. Wòlíì Ọlọ́run has passed the message and have passed, delivered it. Kò jù bẹ́ẹ̀ lọ. Àti bí ó ṣe bí, if I no do am, I no go fit sleep. So I've only passed my own message. Good night, everybody. I appreciate you people. Good night. I love you. I love you more, Bilkis, my darling. God knows best. Kemi Salvador. Yes, so Tolani, thank you so much. Good night, everybody. I love you all. Demi Oladeyeye, with this Mohbad case, God knows best, and he choose to take him back. But woe to that person, people that the kpai of Mohbad come from. Amen. We love you too, yeah. I love you people more. Good night, everybody. Boss, boss.
Don't worry. Those people that I'm going to give Christmas incentive to, don't worry, your names, I'll get it by weekend. Mo máa kàn yín lára lágbára Jésù Kristi. Kẹ́yìn náà lọ ra chicken tó kẹ́ lọ ra chicken pẹ̀lú owó tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ yín, kẹ́ fi ṣe Christmas, kẹ́ ra nǹkan fáwọn ọmọ mi kí wọ́n jẹun Christmas. I love you all. Ah, good night, everybody. God bless you. Bye for now. Bye. Amen. Amen.
Take the cup, take the cup away. Torí àwọn ọ̀dẹ̀ ṣe gbé fóònù lẹ́ẹ̀kan ẹ̀. No, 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 don't take anything again. I take all the paper away. Them.
Mommy. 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 Mommy.
Hmm?
I spilled water.
Yeah. Have you taken water?
Yeah, but I spilled it.
Yeah. In the living room?
No.
Yeah.
In the there, because Daddy was there was something.
Have you cleaned it?
But I would use a paper tissue.
To soak it. Have you drank water?
Yeah.
And did you enjoy your food?
Uh-huh.
Okay. Yeah, go and relax. I'm about to do my video now. Okay? Okay?
Okay.
All right. God bless you. Hello, you're very welcome. Hello, I'm so sorry. In fact, good evening. How are we today? Good evening. How are we today? Whew. Good evening. Good evening. Good evening. Good evening. Good evening. Try, try, try. Push it. Like, love, you know. Good evening. Good evening. Good evening. Good evening. Good evening. Yeah, okay, you received notification. You won't believe it. As I was getting in, is these people's talk that have been on the phone. You're very welcome. Good evening. Na so I take chop. Na so I take dey drink water. Na so I take chop. Na so I take dey drink water. Because I'm really very worried. Good evening. Nancy Ozebe, you're very welcome. Oh, my court clerk is number one. I have to pin her down. My court clerk is number one. Adebisi, haven't you seen anything? Have you checked? Don't worry. Nothing is going to hinder this Saturday. We must do Christmas sales. Nothing is going to hinder this Saturday. I will make sure I come and do this, the things I need to do. Because I know you'll be like, ah, ah, I said I want to get something. She's yet to display those things. My hair is fine. Oh, I will soon remove it too. Yeah. It's from Yeti Wig. All my wigs I get from Yeti Wigs. And it's what they call, kí lẹ máa ń pè ná? Bone straight, you know. It's bone straight.
So e go dey. I don't do too much with all this my wigs. Just brush. I'm good to go. I don't do anything. I push it side, I push it middle, I put it anywhere. You know, I don't do too much. I just, when I have money to buy, I just buy my, because she sells fantastic wigs. All my wigs. You know, I don't do hair. I can't. If I've even buy what do they call straight kí lẹ máa ń pè front lace from her, and they glue it like this, mo máa ń wà uncomfortable. Before anything, mo ti yọ down. Ah, gbogbo orun mi ó máa já níbi tí mo ti ń fà yọ. I don't even bother to put the oil to take it out gently. Ah, ever since I was young, doing hair, thank God all this nice hair came out, because before I can't wear wig. I can't. I don't like them. The texture. But when they start doing hair that are, although yeah, they are expensive, but that are like me, I love it, looking good. Hey, I even weaving, I have Didi, I buy from her everything. So I'm not missing hair. As a young girl, I still have PT, is it PSTD, abi PTSD, abi kí lẹ máa post traumatic stress disorder from ìyá onídìrí.